الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Nípa fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala léyìí tí ó tún fi àánú rẹ̀ sí wọ́n fi dá padà sí ìjókòó àìní èní ọjọ́ kẹfà nínú oṣù Ṣawwal, 1440 ọdún àti ọdún 38 hijra táwọn sọ̀sọ̀ láti. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Pẹ̀lú àánú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a tún máa tẹ̀síwájú ní ẹ̀yìn ìwọlé wa Ramadan níbi tí akéwúdé ṣáájú Ramadan. Ẹnu ọ̀nà àbáwọlé tí a máa ti gbé kiri wa ní ẹ̀mí. Àwọn náà ní báàbò hal yafli ahadun ra'sa ghayri. Ojú ọ̀nà tí ń sọ nípa pé ǹjẹ́ ẹnìkan ó lè máa yẹn yẹn kó sì lè máa ṣe ìmọ́tótó irun orí ẹlòmíì, téèyàn lè gbé orí lẹ̀ kẹ́nìkan máa bá yẹn yẹn ìdọ̀tí tó wà níbi irun yẹn. Ìdáhùn lórí ìbéèrè òun náà ni hadith tí a fẹ́ kà yìí. Hadith náà ọ̀nà al-musannif fàyọnù al-jihad ní báàbù du'a bil-jihad wa shahadati ar-rijal. Imam Muslim tó fàyọ níbi báàbù ọ̀rọ̀ ìmára báàbù fadl al-ghazwi fil bahr. Ojú ọ̀nà tí ń sọ nípa ọlá tí ń bẹ ń bí kéèyàn jagun nínú ibùdó. Hadithi tó jẹ́ ìsìn lórí wípé ǹjẹ́ ẹlòmíì lè bá yẹn yẹn ìdọ̀tí orí èèyàn. Èsì rẹ̀ wọ́n ní hadathana Abdullahi ibn Yusuf.
حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن إسحاق بن أبي طلحة أنه سمع أنس بن مالك يقول: كان النبي صلى الله عليه وسلم يدخل على أم حرام ابنة ملحان فتطعمه، وكان ذات عبادة بن صامت فأطعمته وجعلت تفلي رأسه فنام ثم استيقظ يضحك.
Hadithi náà ní tó jẹ́ ìsìn lórí ìbéèrè. Hadathana Abdullahi ibn Yusuf wọ́n sì ìbánisọ̀rọ̀ yìí wọ́n ní Malik fún wa lórúkọ alátọ̀dọ̀ Ishaq bin Abi Talha kọlọ́mbà Anas Malik radiyallahu ta'ala anhu yaqul ń sọ báyìí pé kana an-nabiyyu sallallahu alayhi wa sallam yadkhulu ala Ummi Haram. A máa wọlé lọ bá ẹni tó ń pè ní Ummi Haram. Àní pè ní ìyá ìwọ lórí pé al-asma la tu'allal tọ́jú ọmọ Milhan, ọmọbìnrin Milhan. Wọ́n sọlá wá wọlé sọ ẹni tá a pè ní Ummi Haram yìí fàtòtàìmù àfà nẹ́bí ló ń jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ummu Haram yìí kanat tahta Ubadata Bin Samit ó jẹ́ obìnrin tó wà lábẹ́ Ubadah ọmọ Samit. Afa anabi ló ń jẹ sallallahu alaihi wasallam wa ja'ala tafli ra'sa. Àwọn abẹ́rẹ́ sí ní yẹ ìdọ̀tí tó bá wà ní ibi irun òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ìyẹn omi haram. Fàdé wọn kò sálá wàá sùn níbẹ̀. Tó mọ̀ sẹ́yìn kọ́wọ́ wọn ní tó bá tají ìyẹn ti hàk tó bá jí báyìí lẹ́yìn ìgbà yẹn yóò máa rẹ̀. Ummi Haram ibn Abdul Barr rahimahullah àtàwọn míì. Ọ̀rẹ́ Ummi Haram yìí bó ló ti jẹ́ sáà Nabi sallallahu alaihi wasallam. Ọjọ́ ẹ̀kẹ́ lára àbúrò ìyá tàbẹ́gbọ́n ìyá nípa mímọ́ yẹn ni o, kì í ṣe tìmọ̀lẹ́bí sáà Nabi sallallahu alaihi wasallam. Àwọn míì tẹ̀sán fún Ummi Haram yìí ọjọ́ àbúrò ìyá tàbẹ́gbọ́n ìyá fún bàbá anabi sallallahu alaihi wasallam yóò wà bàbá rẹ̀. Torí Abdul Muttalib ìyá rẹ̀ inú Bani Najjar wọn ló ti wá. A sọ wípé àwọn sálámà wọlé lọ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn àbá yẹ àwọn ìdọ̀tí tó wà níbi irun rẹ̀. Àwọn sálámà rẹ̀ ìyẹn ni pé yóò tají lẹ́ni tí ó rẹ̀ rìn. Wọ́n ní eléyìí jẹ́ ìdùnnú. Sọlọ́wọ́ bá fi hàn ní sọ̀sọ́lá wípé àlẹ́ ọmọ ànẹ́bí dẹ́sì máa sẹ́fù lẹ́yìn tó wípé wọ́n á borí, wọ́n á lékè pẹ̀lú àlámọ̀rí Islam. Bákan náà wọ́n tún dúró déédéé pẹ̀lú jihad, kódà wọ́n jagun ẹ̀sìn débi pé wọ́n já àwọn ológúdò. Wọ́n lọ dáhùn sọ̀sọ́lá ń tọ́rọ̀ ẹ̀rí sí nìyẹn. Àgbọ̀yé sábà nù hadithi a máa rí níbẹ̀ yìí pé wọ́n lẹ́tọ̀ọ́ fáliyẹ rásí ìbániyẹ ìdọ̀tí kò lórí wọ́kọ́tìlú alkọ́mẹ́lmínú wọ́n sì bá yẹ pa sí iná àbí kòkòrò tó bá wà lórí èèyàn kó bá yẹ pa ìwọ́n jì sí bá mẹ́mẹ́ ẹlòmíì lè bá yẹ yọ. Àgbọ́yé dáàtún bá nù hadith yẹn kejì òun náà ní gbé jawazu mulamasati al-mahram li ra's. Ẹni tó bá jẹ́ mahram èèyàn sọ pé mahram ni wọ́n lè fọwọ́ kẹ́yìn lórí. Mímọ aláìsàn ní ọ̀yẹ̀rẹ̀ àbí àwòrán gbogbo bí ẹ bá tún lè òfò wọ́n lè fọwọ́ kàn orí wà nù bí ẹ sì òfò. Torí mahram lẹ́ni ẹjẹ́ fáwọn sọ̀sọ̀lá ìyẹn ní haram yẹn. Wọ̀lẹ́dálẹ́ lọ́sẹ̀ fáwọn sọ̀sọ̀lá yẹn irun abẹ́ irun tó wà níbi ìdọ̀tí tó wà níbi irun rẹ̀. Bákan náà àtúnwá bá lò hadith yẹn yìí pé ó dẹ̀ tuntun lẹ́tọ̀. Al-khalwa bil mahram. Ẹni tó jẹ́ mahram yẹn ìyẹn lè wà níbi tí ó pòfò. Láyè tó ti pé yẹn ká àti ẹnìyẹn máa wà mbẹ, ìyẹn sì lè sùn lọ́dọ̀ rẹ̀ kódà bójú obìnrin. Àǹtí èèyàn ni bákan ìyẹn lè sùn lọ́dọ̀ rẹ̀. Hadith mi ní abẹ́ báàbù yìí. Wọ́n ní haddathana Ali bin Abdillah.
حدثنا علي بن عبد الله قال حدثنا المغيرة بن سلمة أبو هشام المخزومي وكان ثقة قال حدثنا الصحب بن حرب قال حدثنا القاسم بن طيب عن الحسن عن قيس بن عاصم السعدي قال أتيت رسول الله صلى الله عليه وسلم فقال هذا سيد أهل الوسط.
Wọ́n ní haddathana Ali bin Abdillah. Ali bin Abdillah haddathana ó sì bá ní sọ̀rọ̀ yìí fún wa. Wọ́n ní haddathana al-Mughira bin Salamata. Al-Mughira bin Salama yẹn náà wí hadith yìí fún wa. Wọ́n ní Abu Hisham يا المغيرة يا أبو هشام المخزومي وكان ثقة وجل توتي بمتى قال حدثنا الصعيق بن حزم، صعيق بن حزم حدثنا هو حديث إخوان. قال حدثني القاسم بن مطيب، قاسم بن مطيب حدثني قال قاسم لا تدع حسن لا تدع قيس بن عاصم السعدي. قل ما لو بو جيسي الله صلى الله عليه وسلم ìgbà máa wá débẹ̀ òjíṣẹ́ Ọlọ́run wí gbólóhùn yìí pé hádà sayyidu ahlil wabar, eléyìí ni aṣáájú ahlil wabar, ìyẹn ní pé àwọn aróko wọ́n ní ahlil wabar òun náà ní alibàtì, wọ́n yàtọ̀ sí àwọn ẹni tí wọ́n ń gbé ní ọ̀dà ha náà.
فقلت يا رسول الله ما المال الذي ليس علي فيه تبعة من طالب؟
Ó ní wọ́n á sọ pé òjíṣẹ́ Ọlọ́run, dúkìá wo ni dúkìá náà? Sọ pé tí mo bá ní dúkìá yẹn kò lè sí ewu fún mi mi ń tọ́ lè mi nípa ẹni tí bá ń wá dúkìá yẹn. Kí ni dúkìá yẹn? Ọ̀la mi ń bọ̀ yìí àbí lórí nípa àlejò. Dúkìá wo ni dúkìá tó ti pé laysa alayya tí ò ní sí lọ́rùn mi mi ń tẹ̀ríà tẹ̀ríà òun náà ní sọ̀rọ̀ nípa ẹni tí ń wá dúkìá yẹn àbí lọ́dọ̀ àlejò.
فقال رسول الله صلى الله عليه وسلم نعم المال 40 والكثرة والأصنام والكثرة 60 وويل لأصحاب المهين إلا من أعطى الكريمة ومنح الغزيرة ونحر السمينة فأكل وأطعم القانع والمعتر.
Wal akthar ẹ̀rí wọ́n ló jísọ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, wọ́n wá ní ni'mal mal arba'un, wọ́n dàlá dúkìá tó jẹ́ 40 ní ara fún mi 40 déyàn ni èyí tó pọ̀ jù ọba tó jẹ́ sí. Ṣùgbọ́n pé fẹ́ni tó ti pọ́ wá ní mi ìyìn tó ní àwọn 100 nínú ràkúnmí egbé fún tí wọ́á ń kú bí ìkì bẹ́ẹ̀. Ẹni tí ò sí egbé fún tí ò sí tí kò tó parun ní jẹ́ tiẹ̀ illa man a'ta al-karima, àtẹni tó bá ń fi tó bá ń tọrẹ mẹ́ yàní al-karima òun ni ràkúnmí tó jẹ́ abọ́lá tó fi tọrẹ. Wa manaha al-gazira, èyí tó yẹ rẹ pọ̀ ẹni tó bá lè máa fi tọrọ òun nìkan ní ò sí wàhálà lọ́rùn ẹ̀. Wa nahara as-samina, èyí tó wá sẹ́ra tó tóbi dáadáa nù ràkúnmí yẹn tó lọ gún fáwọn yẹn ìyẹn kò sí nǹkan kan lọ́rùn ẹ̀. Fa akala ọjẹ́ mẹ́ wọ́n á tààmà al-qani'a wal-mu'tar, ó sì fún oníbèrè jẹ, ó tún fún ẹni tó ṣe pé kò béèrè náà ó fún jẹ. Ẹ̀rí
قلت يا رسول الله ما أكرم هذه الأخلاق لا يحل بواد أنا فيه من كثرة النعمة.
ẹ̀rí wọ́n ní wọ́n wá ní èrè òjijì Ọlọ́run ma akrama hadhihi al-akhlaq, ha kí ló fi ń da tó àwọn ìwà tẹ́ kọ́ ni ìpè àti kí dúkìá akẹ́kọ̀ọ́ yà wá lù ká má fi tọrẹ àti kò dá, àti kí dúkìá pọ̀ ká má fi tọrẹ àṣà ìdá kí ló fi ń lápọ̀lẹ́ táwọn wà yìí. La yuhallu biwadin ana fihi min kasrati na'ami, ìyẹn ní wípé a ní sọ̀kalẹ̀ sínú ọ̀gbùn kan fẹ́mi ọwà ń bẹ̀ ẹ́ ìyẹn ní pé a lè sọ̀kalẹ̀ sínú ọ̀gbùn kan tí mo lè dún bẹ̀ min kasrati na'ami níbi pípọ̀ ràkúnmí àti kò dá fẹ́mi ti sọ ọ̀dọ́ láti mọ sọ́dà kọ́lé àti ọ̀dà bọ́lọ̀ mi ti rí ẹ̀. Fọlọ́wọ́ sọ wáyé pé kayfa tasna'u bil 'atiyya
قلت أعطي الذكرى وأعطى
wa u'ti
النيبة.
ẹ̀rí. Fọlọ́wọ́ sọ pé ọ̀dà kayfa tasna'u bil 'atiyya, bóòlù ti wá ṣe pẹ̀lú ìmọ̀ àtọrọ ìtọrẹ, bóòlù ti wá máa ń tọrẹ nínú àwọn kìnìyàn ó ní bẹ́ẹ̀ u'ti al-bikra, al-bikra wọ́n lọ́wọ́ náà ní kí ni al-baqaratul fatiyya, màálù lọ́jẹ́ ọ̀dọ́, ó lè jọ́kùnrin ó lè jóbìnrin ọlọ́nkẹ́ ní bìkẹ́ ẹni pé ọmọge náà làwọn náà máa ń pè yàn Ọjọ́dọ̀ ìjọkùnrin ìjọbìnrin inú sẹ̀ríà ẹ̀rí. Wọ́n ní bẹ́ẹ̀ ni kọ́ ọ̀sìn bíkẹ́ èmi á máa fi ọjọ́ màálù tọrọ. Wà á ọ̀sìn náà ràkúnmí tó yẹ kó ti jọ ọdún méjì lèmi máa fi ń tọrọ. Àbí ẹ̀ tó ti ń súnmọ́ ọdún mẹ́rin mi máa fi ń tọrọ.
قال كيف تصنع في المنحة؟ قال إني لأمنح المئة. قال سكنة.
Wọ́n ló tún wá béèrè kí ọ̀dà bóòlù ó ti wá sí fílmù ní ìha. Ẹ̀rí pàtí mẹ́nu bá ìyẹn náà lẹ́ẹ̀kan. Àdàlùmọ̀ ní ìha òun náà ní ràkúnmí tẹ́yẹ máa fi ń bún yẹn. Ṣùgbọ́n fi gùn yẹn èyí ó fún yẹn pé kéèyàn fi fa wàrà ara rẹ̀ mu. Wọ́n fi ń pè lọ rẹ̀. Àbí kéèyàn gbé fún yẹn pé kéèyàn lọ tún ara rẹ̀. Kó lè fi rí àǹfààní ńbẹ. Ní ẹ̀ bá ti wá rí àǹfààní ńbẹ kẹ́ èèyàn dà padà sọ́dọ̀ ènìyàn. Àwọn abúlé ìgbàdà bóòlù ó ti wá máa ṣe pẹ̀lú yẹn. Wọ́n ní bẹ́ẹ̀ ni inni la amnahu naqa. Àní ìmáa ń fẹ́ra fún mi tọrọ. Wọ́n ló tó wá bẹ̀rẹ̀ yìí pé kayfa tasna'u fi taruqa. Wọ́n dà bóòlù tó wà máa ń ṣe pẹ̀lú ràkúnmí.
قال
Ràkúnmí wo ni ẹ̀wọ̀n lọ́pẹ̀ ń taruqa èyí tó ti lè gùn. Taruqa nìyẹn tó lè dìgùn.
يبدو الناس بحبالهم ولا يزعم رجل من جمل يختتمه فيمسكه ما بدا له حتى يكون هو يرده.
Ẹ̀rí ó ní bóun ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n láwọn èèyàn máa mókun wọn wá. Bóòlù ó ṣe máa ń ṣe pẹ̀lú àwọn akọ. Ẹ́ ìyẹn ni pé ràkúnmí ẹ̀yà ká sọ pé àtọ̀rúkọ alẹ́ sọ pé ràkúnmí èyí tó ti yí pé bálaga ti á ní ẹ̀dọ́ àlìfáhàlì ìyẹn ni pé ràkúnmí tó ti tóógùn bóòlù ó ṣe máa ń ṣe pẹ̀lú ìyàwó níbẹ̀ wọ́n ní sílẹ̀ bá mọ́ àwọn èèyàn á mú okùn wọn wá. Kálukú máa mú okùn rẹ̀ wá. Ṣé àwọn kan sọ pé ràkúnmí òun pọ̀ débi pé ní ẹ bá débi tó ń kó wọn séèyàn ní ibi kẹtẹ mọ́. Ẹni yẹn tó pè ní sayyidu ahlil wafa. Wọ́n lé kálukú wọ́n máa mú okùn wọn wá láàárọ̀. Láàyò zàwọn rọ́jò lónìí min jamali yàtọ̀ mú. Àní kọ̀fẹ́ nìkẹ́ni láàyò zàwọn láàyò mìíràn àní kọ̀fẹ́ nìkẹ́ni. Ràkúnmí yóò tọ́ bá ti jókòó sí báyìí yóò mú lọ. Hatta yakuna huwa yarudu tó yẹ kó òun náà ní ọ padà dá padà tó bá yá. Tó bá ti lò ó tán òun náà ní ọ dá padà. Ìyẹn ni pé ọlá kọ ràkúnmí ó sì ní kíni ọ àwọn ní abo rẹ̀. Wọ́n á béèrè pé tọ̀rú kọ̀ yẹ bó ní sọ pé ìtọ́ ń pè ní tọ̀rú kọ̀ òun ní ràkúnmí tó ti bàlágà débi pé akọ́lé egbò. Wọ́n ní kò sí wa, wọ́n ní kò sí nǹkan tó ń bá ń ṣe ń pa ilé yẹn. Kálukú mọ́kùn rẹ̀ wá láàárọ̀. A sì ní kọ̀fẹ́ nikẹ́ni kó mú akọ ràkúnmí tó bá fẹ́. Yóò mú ìtọ́ bá wù fún rẹ̀ ní ọ̀padà dá padà. A lè túmọ̀ rẹ̀ yìí pé lápẹẹrẹ nísìn ẹni yẹn ní ràkúnmí tó fẹ́ gbogbo. Á tẹ̀ mọ́kùn ayọ́ wa mú ìtọ́ bá wù. Yóò sì mú lọlé. Tó bá ti bí àbùkátà fẹ́ pẹ̀lú ẹ̀ pé ó ti gùn tán, yóò àjọ sí kíni o, yóò dá padà sọ́dọ̀ rẹ̀.
فقال النبي صلى الله عليه وسلم فمالك حتى إليك أم مال مواليك؟
Àwọn sọlá tó wá ṣèbéèrè fún ìjọ ọ̀dà báyìí wáyé o. Ṣé dúkìá rẹ̀ lọ́wọ́ á nífẹ̀ẹ́ sí jù ni? Àbí dúkìá àwọn ẹni rẹ̀, àwọn ẹrú rẹ̀ fún yẹn ló nífẹ̀ẹ́ sí jù?
قال مالي. قال فإنما لك من مالك ما أكلت فأفنيت أو أعطيت فأعطيت.
Àwọn adáwọ̀ wọn níbẹ̀ ni oní dúkìá mi ni mo nífẹ̀ẹ́ o. Títí a máa nífẹ̀ẹ́ àwọn ẹnìkan tí máa nífẹ̀ẹ́ dúkìá ni ẹlẹ́ni àìrọ́ dúkìá mi mo nífẹ̀ẹ́. Àwọn sọ̀sálà wa ṣàlàyé fún pé fa inna malaka, fa inna malaka, dájú dúkìá rẹ̀, nínú dúkìá rẹ̀ má akalta fa afnayt, èyí tó jẹ tó ti jẹ tẹ́yẹ́yẹ́ dúkìá rẹ̀ ni. Báyìí àwọn àkọ́ yìí fa amúdọ̀ yìí àbí ìdó dẹ̀bi tọrọ tó ti buwọ́lù yìí ṣe kó láti yèlé kí lápẹ̀rẹ̀ káwọn Aláàjì bá dé ẹ wò gbà tó wọ́n bẹ̀ lọ Hajj àtẹ̀wà lóṣù Hajj báyìí.
Shawwal, Dhul-Qa'dah, Dhul-Hijjah, àwọn ní bàdà Dhul-Hijjah ẹlẹ́yìn iléyà tí wọ́n fáwọn èèyàn ní nǹkan báyìí kì í ṣe dúkìá rẹ̀. Ṣùgbọ́n tó bá ti buwọ́ lù yẹyẹ, wọ́n ti fi tọrọ. Wọ́n ti fi tọrọ lòótọ́, ọwọ́ abuwọ́ lù apátáké ọ̀sẹ́ni tó lè di ẹ̀sìn mọ́, wọ́n ti dúkìá rẹ̀ nìyẹn. Lẹ́yìn pé kò kú gan lọ́nà fèsì a máa lò, wọ́n ti dúkìá rẹ̀ nìyẹn. Dúkìá rẹ̀ nínú dúkìá rẹ̀ má akẹ́lẹ́tà fáfúnà yìí fún tó jẹ tó ti jẹ tẹ́yẹ́yẹ́ ìrẹsì báàgì kan lọ́ra kan parí ẹ̀ dúkìá rẹ̀ nìyẹn. Àtàwọn òkè àgbàdo tó ẹni tó mú tẹ́ pápátá akọ́tọ̀ olùgbó tó dé kísà dúkìá rẹ̀ nìyẹn. Àbí òtọ́ ọ̀dẹ̀ fi tọ́lẹ̀ ọwọ́ àti buwọ́lù tí ò sẹ́ni tó lè jí ẹ rẹ̀ wọ́n kọ́ ká kó dúkìá rẹ̀ ó di tiẹ̀ nìyẹn.
سائره مواليه.
Ṣùgbọ́n àwọn yòókù tó bá kù báyìí ìmọ̀ wa lè àwọn tó wà lẹ́yìn ẹbí àwọn asọmọgbẹ nǹkan àwọn ẹni rẹ ni wọ́n ní. Torí mọ́wúlá kẹlìmọ̀tì mọ́wúlá ó lè túmọ̀ gbólóhùn àbí ó lè túmọ̀ bíi 20, ó lè túmọ̀ nkú, ó lè túmọ̀ ẹrú, ìtumọ̀ ẹ̀kọ́ ó lè túmọ̀ ọ̀gá mọ́wúlá náà. Ní ìbọn tó lè sọ pé wọ́n lè ní fata mímọ́ lè mọ́ kọ́dámọ́ yẹ̀dáhùn kọ̀bẹ̀lá mọ́tì láàmà kótàná ń bẹ fọmọ nìyẹn nínú dúkìá rẹ̀. Òun tọ́wọ́ ẹ̀ méjèèjì bá ti síwájú ṣáájú ikú ni láàmà kótàná kì í ṣèyí tó kó pamọ́, tó kó pamọ́ ẹ̀mí ẹlẹ́ni. Ẹni tó bẹ́ẹ̀ ti páàkì bí àgbà àwọn dókítà tó bá ti páàkì kan báyìí, kálukú ti máa wò ó pé mi ní mú nǹkan báyìí ìrìn tó fi lẹ̀. Àpájù làwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ káàkiri yẹn kí wọ́n lọ aṣọ bí òní wọ̀, wọ́n lè má fọrùn Kẹ́mí ìjẹ́ kan lọ. Kálukú ti máa fojú ẹ̀ pé ah wọ́n lè ra aṣọ yẹn kì í pẹ́ ni. Láwọn tó kó dùn aṣọ ó lè fọ kóòtù
فقلت لا جرم لئن
láyé rọjà
رجعت لأكلن عددها. فلما أدركه الموت جمع بنيه فقال: يا بني خذوا عني فإنكم لن تأخذوا عن أحد هو أنصع لكم وأنصع لكم مني.
káàrí ó ní máa sọ pé làjà rọ kò sáìdá tí mo bá sẹ́rí láòkè lánàá àdàdà àwọn nǹkan mi tó pọ̀ yẹn màá lọ kéré nǹkan rẹ̀. Àwọn tí mo ní tó pọ̀ ń lọ kéré nǹkan rẹ̀. Wọ́n nígbà tákòókò kú wá tó, ìyá arákùnrin tá à ń sọ̀sọ́ láǹpẹ̀ ní sayyidu ahlil wabari wọ́n wá kó gba àwọn ọmọ rẹ̀ jọ. Wọ́n ní ẹ̀yẹ ọmọ mi ò, wọ́n ní o ó tó àmì tọ́lá sọ́lẹ̀ ìgbà tí máa ń wáyé náà nìyẹn. Ọ̀rọ̀ pàtàkì ó kùn sáà kéèyàn jáde láyé. Kọ́rọ̀ bá dàrú gbé yẹn bá lọ́dọ̀. Torí bẹ́ẹ̀ gbọ́rọ̀ yín lọ́wọ́ mi o. Tọ́lá yìí nìyí ẹ lè gba ọ̀rọ̀ tí ó da tí ó tó irú kìlọ̀kìlọ̀ tí mo fẹ́ wí lọ́dọ̀ ẹnikẹ́ni jèmi bàbá yín náà lọ. Kí làwọn ìkìlọ̀ náà?
لا تنوحوا علي فإن رسول الله صلى الله عليه وسلم لم ينح عليه. وقد سمعت النبي صلى الله عليه وسلم ينهى عن النياحة.
Torí bẹ́ẹ̀ tí wọ́n bá ti padà lọ, látẹnuhu àlàyé. Ẹni sọ fẹ́ ń dárò mi débi pé ẹ máa wá hu, ẹ máa ṣépè fúnra yín. Pé tí yín bàjẹ́ kí ní kàṣẹ ẹ máa sọ̀sọ̀ kùsù. Tọ́lá bá jò jíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam lam yunah alẹ́ yìí wọn ò wú fún òjijì Ọlọ́run irú gbé bẹ́ẹ̀ wọn ò ké fún. Èmi sì gbọ́ sáré sọ̀sálà yé nìha Àní níyà ó máa ń kọ̀ nípa nǹkan bẹ́ẹ̀ o. Ṣẹ̀fọ́n sọ̀sọ́lá ń sọ wípé yu'azzabu al-mayyitu fi qabrihi bima niha alayhi. Wọ́n á jẹ òkú níyànú sàárè rẹ̀ pẹ̀lú ìgbé oró tí wọ́n ń kele lórí nígbà tó ti kó jáde láyé. Àgàgà tókùn yẹn ọba sàsọ́lẹ̀ fẹ́ ni yìí ṣe ń sọ yìí. Ọ̀rọ̀ kejì,
وكفنوني
káfínúni,
في ثيابي التي كنت أصلي فيها.
ẹ wá gbọ́ aṣọ bẹ́ẹ̀ fi sasọ̀ síkú mi. Ẹ̀yẹ kọjá sí pé wù tí mo máa fi ń kírun gángan kọ́ wà ní àlìkáfà nínú sẹ́ẹ̀fìsì mi. Náà
وسودوا أكابركم فإنكم إذا سودتم أكابركم لم يزل لأبيكم فيكم خليفة.
tọ́ lẹ́yìn pé mi la ṣáájú àwọn àlè wọn bá àwọn aróko yìí bíi baálẹ̀. Ẹni wọn bá dàgbà nù yín ní kẹ́ fi ṣe aṣáájú o. Nàìjíríà dá yóò yí padà àti kó yí padà yẹn ọ̀dà ń lò náà pé kí wọ́n káwọn ọmọ kéèké bẹ́ẹ̀ tí wọ́n máa sàárẹ̀ àbáwọn àgbàlagbà náà lọ́yẹ̀ kí wọ́n máa sùn. Ẹjẹ́ àwọn àgbàlagbà yín ni ẹjẹ́ wọn máa darí. Torí ẹ bá fi àgbàlagbà sí adarí, lam yazal li abikum fikum khalifa. Ajá sí pé àrólé òní sálẹ̀ yìí máa wà fún bàbá yín lọ́dọ̀ yín náà nìyẹn.
وإذا
Àwọn
سودتم أصابركم هان أكابركم على الناس.
àti ajá sí pé àwọn ọmọdé lẹ́ lọ́ fi sọ̀gá. Àwọn àgbàlagbà yín tẹ̀sí máa yẹpẹrẹ lọ́dọ̀ ọmọ kékeré. Ọmọdé aṣọ lálò. Wọ́n ní bàbá nígbà tí bàbá ẹ jòkó lẹ̀. Bàbá bò. Àgbàlagbà bá sọ fún yẹn pé ó jòkó lẹ̀ náà fún ìbínú wọn lábínú ìbínú òkèèrè. Lọ́mọdé jájú mọ́ yẹn ó tún jájú. Wọ́n ní ẹ̀pá ni wọ́n bàbá. Lẹ́yìn wí tí ó tún lẹ́nu. Àwọn àgbàlagbà yìí máa yẹpẹrẹ.
وزهدوا فيكم
Bákan náà wọ́n á fojú rí ní ara wọn láàárín yín pé tó àwọn ọ̀jẹ̀ kẹ̀kẹ́.
وأصلحوا عيشكم فإن في غني عن طلب الناس.
Torí bẹ́ẹ̀ tó wá ṣàtúnṣe ìsẹ̀mí yín o, àsọ́lẹ̀ nìyẹn. Àjẹsẹ̀mí yín ó dúró déédéé. Fa inna fihi ghinan an Talabi an-nas. Ẹni ọba ní sẹ́lá pa ló yẹn lọ wá sẹ́. Mùsùlùmí yìí ọ̀lẹ́ o. Báyà lápá kí. Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní al-mu'minu al-qawi khayrun min al-mu'min ad-da'if wa fi kulli khayr khayrun wa ahabbu ila Allah min al-mu'min ad-da'if wa fi kulli khayr. Mùmìnì tó lágbára ó lórí Ọlọ́run tẹ̀sí nífẹ̀ẹ́ sí jùlọ ju mùmìnì tí ọlẹ́ lọ. Aslihu aishakum, ẹ ṣàtúnṣe sẹ́mi tó bá ṣe pé iṣẹ́ arẹ sọlọ́kọ́ tí ọ̀ya lọ́kọ́ bó ṣe máa dìsáyìn. Tọ́ba rí gbé yẹn làwọn yẹn tó ń ta sínsìn tọ́lá lómi bọ́ bá ra aṣọ 1,000 ó lè fi 3,000 design. Kò tó lọ kọ́ yẹn kù. Iṣẹ́ mi lọ́kọ́ mẹ́tọ̀ ìrọ́ iṣẹ́ mi lò ní wàá kọ́ à lọ́nà ẹ̀kọ́ wọn halal al-muhim kọ́sà má ti ẹ̀kọ́ bá ọ láti sin lọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Tí ọba rọrùn sẹ́yìn bí òṣèṣ sówó lu yìí kọ́ á lọ́ọ́ sàkúlẹ̀ níbi orí dání sílẹ̀ àgbé ẹ̀jẹ̀ ń gbé sẹ́yìn la ilaha illallah. Kọ́ ò sí ní jẹ́ orí mi yá ń jẹ́ àtàwọn ọmọ láti gbà lọ́fà. Sànfàrà sọ́yìn kan fílà àrùn lè máa nẹ a lẹ́lẹ́kẹ̀rí mi àlẹ́ lẹ́ àdá sàràrọ̀ ìbá ọ̀rọ̀ ìbá wà fún àyà fìlì. Bẹ́ẹ̀ nílẹ̀ yìí bí ẹni tálágbọ̀n yìí lè ságbà lọ. Èèyàn máa sọ wípé òun sojú òkòrò nǹkan ọ̀tá sójú kẹlẹ́ ọ̀tá kú síbi kẹlẹ́. Wọ́n níbi kẹ wọ́n ti máa rí pé iṣẹ́ rẹ tó kọ́ yẹ ìyá mi ibì kan ní máa yà wá lọ́ọ́ sàkúnlẹ̀.
Àbọ̀dé ń bẹ̀rù kẹ́kẹ́ pé fìtínà ń bẹ́ẹ̀ bí báwa yọ níbi tí ń gbé náà nìyẹn. Fìtínà tí wọ́n máa dé bá kọ́ máa dé bá mi. Ajá kó lè yàn pé ni. Bàbá yẹn wá ń sàtọ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀. Ife ẹ ṣàtúnṣe sẹ́mi ẹni tí sẹ́rẹ̀ ọba gún régé kó mójútó sẹ́rẹ̀. Torí yẹn ajẹ́kẹ́ rọrọ̀ láti máa ní bùkátà sáwọn yẹn. Torí òní gbé bùkátà wà lọ gbé bùkátà ojoojúmọ́ ló ń gbé bùkátà wà. Onímọ̀ rẹ̀ tí wọ́n máa ń fọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn sábà. Ẹlòmíì àwọn aago aláàgó ṣiṣẹ́. Alágbára ti fẹ́ yàwó ọgbẹ́ lágbájá ti fi mi náà wá kàn nínú àwọn ọ̀rẹ́ mẹ́ta. Nígbà náà kọ́ ẹnìkan rí ọ̀yàwó fẹ́. Ní bá lọ fẹ́ ní wàá làálàá sí àlùsí káàkiri. Káàkiri ọ̀n fẹ́. Ẹ wọ́n ní kí ló fà fẹ́ àlẹ́ súnà ànẹ́bí ni pé ọ̀pọ̀ súnà tó wàá rí sí ńkọ́. Èyí tó ti pé ìwọ tó máa bọ́ sí ẹ lọ́rùn ni. Tọ́lọ́ ti bọ́ sọ́rùn ẹ̀ ìgbà tó ń fìtí ní ara ẹ̀ pé ọ̀dọ̀ ọ̀dẹ̀ tó wá jẹ gàrí láyé odidi jọ́ kan gàrí agolo kan ló máa jẹ gàrí agolo kan ló máa jẹ. Ẹ̀sìn bí wọ́n ni wọ́n bá lẹ̀ wọ́ kó sí rẹ̀ láti máa parẹ́ ọlọ́wọ́ ọba kẹfẹ́ kó ṣe kí ni ọ̀sánú rẹ̀. Ṣùgbọ́n ìwọ oníwọ̀n tó lọ gbé sọ́rùn ìyẹn máa yí díẹ̀ o. Ẹlẹ́ni wa akẹ́wò pé àwọn ọ̀rẹ́ òun pé àwa mẹ́fà ni wà á lè àwọn ẹni márùn ló ti dì báyìí bí mo ti kẹfà. Kí ni wá wó? Kì í náà ti fẹ́ lómi ní ó lè fẹ́ yàwó ọ̀lẹ́ ló ṣe táyé lómi ìbákẹ́ ọ àti ìmáa tijú. Ẹ lọ wá sẹ̀sì tíṣẹ̀ mi yóò fi rọrùn dáadáa. Torí ìyá jí kí yẹn rọrọ̀ àǹtọ́lábí náà ìyẹn ní bùkátà síyàn. Agbọ́n tìgbà tó ń palẹ̀ mọ́ ìyàwó gbogbo adé lára sọ wá. Ẹni ń bàtà wá mú wá ń lọ wa. Ẹni gbé kì í bomi wá gbé wá. Dákun sáà náà lábàá mú wá lọ́sẹ̀ ọ̀sẹ̀ fẹ́ja àti lùbọ́. Ìgbà yẹn náà ní gbogbo gbagba gbogbo lọ́ọ́ ṣe wá ìwọ sá dálẹ̀. Ìgbà yẹn náà lọ́mọ. Lẹ́yìn ìgbà ni báyẹn wọ́n bá kó wọn nìkan kó sí ara ẹ̀ pa. Gbogbo ẹ̀yin tí wọ́n ní máa sọ lọ́mọ tí wọ́n pa àkọ́kọ́ ọmọ fún ọ̀lọ́ńdà rẹ̀ rí. So ẹ jẹ́ kí sẹ̀mí yín kó gún régé dáadáa. Ìyá jẹ́ kí yẹn rọrọ̀ ó sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀ àǹtọ́lábí náà kí wọ́n ní bùkátà sáwọn yẹn.
وإياكم والمسألة فإنها آخر كسب المرء.
Subhanallah. Ẹni yẹn máa ń sọ fáwọn ọmọ yìí ẹ sọ̀rọ̀ ayé ẹ má sọ pé máa tọrọ. Ẹlòmíì wọ́n gbádùn àwọn mẹ́sẹ̀jì àlùsí. Ẹni àgbọ̀tì kẹfà káàlì ẹ sáfẹ́ ọ̀tí ẹ̀ sínú ká jẹ rárá à ń mi mọ rẹ ọ̀nzẹ́ ni. Yàtọ̀ sẹ́ni tọ́lọ́wọ́ ọba àlejò lásọdọ̀ lẹ. Gbogbo gbìyànjú yìí ló ṣe ṣùgbọ́n kò jọ ọ̀tọ̀ nìyẹn. Ń kàwé lápẹẹrẹ òríṣẹ́ àbí ìka tó fi máa lè dìbò tó jẹ ìyẹn wà á ọ̀tọ̀ nìyẹn. Òun lẹ́nu yìí ń sọ fáwọn ọmọ rẹ̀ yìí pé fa innaha akhiru kasbil mar. Òun lọ́nà ẹ̀dẹ́ yẹn lè kọ́rọ̀ jọ tọ́kẹ́ kì í sòun là kọ́kọ́. Ẹni tó fi tàkọ́kọ́ òun lẹ́gbẹ́ ẹgbẹ́ lẹ́ẹ̀kẹ́ náà ó tọrọ owó èlùbọ́, ó tọrọ owó ẹja, ó tọrọ owó ewédú. Àwọn onímọ̀ ló ti jẹ́ oníbẹ̀rẹ̀ tí wọ́n bá dá sọ fọ́lẹ̀ wọn pa láró. Lẹ́yìn tí a ti dá sọ tán, kátó wá pa láró, àyẹ̀wò yóò fẹ́ nìkan sí. Agbọ́ ti lùbọ́, agbọ́ ti yẹn. Èwo tún ní tọrọ ó yàtọ̀ tún ní ká súnmọ́wọ́ rẹ̀ wá. Ẹni yẹn wá ń sọ fáwọn ọmọ rẹ̀ yìí pé ìnáha ìtọrọ pé ẹ fún mi. Áàkìrù kẹsìbìl náà. Òun lọ lẹ́bí ẹ lè fi kó nǹkan ẹjọ́ tó kẹ́yìn, òun ló kẹ́yìn. Náà
وإذا دفنتموني فسووا لي قدري فإنه كان يكون شيء بيني وبين هذا الحي من بكر بن وائل قماشات.
ẹ máa ti wá sí mi. Wọ́n lé ẹ máa ti wá sí mi tán. Ẹ̀jẹ̀ sáré mi ọ̀dọ́gba. Torí nǹkan kan bẹ láàárín mi àti àwọn ará àdúgbò yìí ní Bakr ibn Wa'il. Kùmọ̀ṣáàt yẹn òun náà ní ọ̀tá ìṣeré ní sùtá tí ò láàrọ̀ ló ń bẹ láàárín mi àti wọn. Tí ìwà fọkàn balẹ̀
فلا آمن فيها أن يأتي أمر يدخل عليكم عيبا في دينكم.
Wọ́n ní mi wàá fọkàn balẹ̀ pé àní sáláì rí akọ̀dà kan nù wọn. Tó ṣe yí pé yóò mú àlámọ̀rí kẹwàá yóò á kí bọnú ẹ̀sìn yín gẹ́gẹ́ bíi láì ọmọ láìsí yín. Ọ̀rọ̀ àwọn àtàwọn ènìyàn àìgbọ́ra wa yé ń bẹ láàárín wa.
قال علي: فذكرت أبا النعمان محمد بن مفضل فقال: أتيت الصعق بن عبد في هذا الحديث
Wọ́n ní wọ́n lọ bá asọ́àpù yẹn ní Abu Nu'man Muhammad bin Fadil, wọ́n ní wọ́n lọ bá nípa hadithi.
فحدثنا
Hadathana an Hasan.
عن الحسن.
Wọ́n láti fi ọ̀dọ̀ Hasan ló ti wá.
فقيل له عن الحسن.
Wọ́n sọ fún alátọ̀dọ̀ Hasan.
قال: لا، يونس بن عبيد
Ha, wọ́n lọ tún ní kèsì bẹ́ẹ̀ pé Yunus ọmọ Ubayd látọ̀dọ̀ Hasan.
عن الحسن. قيل له: سمعته من يونس؟
Wọ́n wá sọ pé sọ gbọ́ lọ́dọ̀ Yunus.
قال: لا، حدثني القاسم بن المطيب
Wọ́n tún ní kò rí bẹ́ẹ̀. Ọ̀nì Qasim Mutayyib òun lórí hadithi fún wọn látọ̀dọ̀ Yunus.
يونس بن عبيد عن الحسن عن قيس.
Ọwọ́ ó kì í délẹ̀. Anil Hasan an Qais. Wọ́n ní wàá sọ fún Abi Nu'man pé ọdún tahmiluhu
فلما له؟ قال: لا.
ọ̀là ara aláàrẹ̀ ni. Èyí bẹ́ẹ̀ kọ́ bó ti ẹ ká wí hadith yẹn délẹ̀ nìyí. Àgbọ̀yé dábàá nù hadith tó gùn gànà yìí àkọ́kọ́ mẹ́ òun ní wípé ìyẹn lè fi yìn fún yẹn ní sojú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá wọn sọ̀sọ́ láti wí gbólóhùn hádà sayyidu ahlil waba iyì ni. Ìyẹn lè wí fún yẹn lójú yẹn pé aṣáájú àwọn alágbájá ni. Tá a bá ti fọkàn balẹ̀ pé kò ní sí wàhálà débi pé àjọ rẹ̀ lójú. Ìlọ̀gá yìí ìgbẹ́ gbọ́gbà nẹ́bí ti pèmí lọ́gàá tí ọba ti ní ìjọ rẹ̀ lójú ìyẹn lè yìnyín lójú ẹ̀ bírò eléyìí. Ẹ gbọ́ lóye àfa kan ọlẹ́nìkan la kọ́ wọlé pé lágbájá ọba ní ẹ̀fà fàkù. Nígbà yẹn ni yẹn bá sọ wípé àfa lágbájá ọba ní pé wọ́n á dọ̀là ọba yẹn lọ rẹ̀ dùn. Ẹ̀dígẹ́dẹ̀ rẹ̀ ó di fáàrí. Ẹni tí a bá ti kọ́ kẹ́ balẹ̀ yìí pé títí náà ní wáyé pẹ̀lú tá a bá yè lójú ẹ̀ á lè fẹ́ yẹn sí. Ìkejì inú àgbáyé dábàá lọ hadith yẹn. A máa rí níbẹ̀ ìsinmi kòkòrò lórí kí yẹn máa ní dúkìá kó dẹ̀ máa tọrọ kó máa ṣe dáadáa sáwọn yẹn. Ìṣúra tó lọ́wọ́ yẹn wọ́n sáwà nínú àwòrán ẹ̀ pé yẹn rọrọ̀ yẹn dẹ̀ ní nǹkan ọ̀rọ̀ lọ́wọ́. Ẹwà lẹ́yìn táwọn sọ sáláǹsì nípa kí yẹn máa tọrọ. Káàkà ẹni yẹn lẹ́ẹ̀kan bí ṣe máa ń tọrọ àti ìgbésẹ̀ tó tún fẹ́ gbé ńgbà tó gbọ́ra ń sọ̀sọ̀ láyé. Ìkẹta ní àgbáyé sábà lọ hadith yẹn òun ni kéèyàn má fara ti ayé àti máa kó dúkìá jọ. Kọ́ má jáde fóun ló máa jẹ́ pàṣẹ àgbíyèlé yẹn ayé yìí. Ọ̀la ẹ̀ẹ́dẹ̀ máa rí pẹ́lú ní òní làákà ìlà yẹn. Adẹ́sì kówó jọ wọ́n ròyìn ẹnìkan nílùú wa yìí náà ni o. Ẹwà tí búrẹ́dì bá fẹ́ jáde nínú ibi tí wọ́n ti ń gbé jáde. Káfíń wọ́n máa tò. Wọ́n ní bẹ́ẹ̀ ni nìṣẹ́ máa ń to owó lẹ́nu. Bàtà slippers ló sì máa wọ̀ káàkiri. Ṣé ó tó ṣé ó fẹ́ ta aago 12 yóò máa tún sí náà ní èyí tí ọba tó dáadáa yóò tó dáadáa. Wọ́n bá tún dáa yìí tó bá yẹ yóò dúdú. Aláìgbére láwọn èèyàn àbá ìyàtọ̀ àfúrà àwọn ìṣòro náà. Eléyìí ò nílò ó ti ya wèrè náà àti àwọn tó tún tó dáadáa. Kó bá yà gbé ọba fara ti ayé àti bá kẹ́kọ̀ọ́ rọ̀ jọ wọn kó jọ. Ẹlẹ́dí wọn kẹta àwọn ọkọ̀ yẹn jọ yóò tó wọn sínú kiri ọ̀kadà ó ti dà dó.
Ó ti dá tàlà dé. Kéèyàn má fara ti ayé. Bí kò sí pọ́nyẹ́ káyé pé gbà pé àgbéyé lé ẹ̀. Ní ànàjà òfin àkàrà. Lóye ẹ̀ fi wà là lọ́rùn. Òní kéèyàn bú sọ́tún bú sọ́tún yẹn náà. Àwọn yẹn ń sáwọ́. Àwọn yẹn ti fẹ́ bàtà yẹn wá jẹ́ báyìí. Àwọn náà kọ́ ìlànà tá à ń bẹ lọ́wọ́ owó tí àdó àwọn àgbà àmàlẹ́mọ́ àfisànú mọ́. Àyẹ̀ níbi sádàkà àpàdà fáwọn èèyàn sádàkà àtọ̀rẹ́ wọn. Wọ́n bá lè fi yá nífẹ̀ẹ́ tó máa ní ká tó bẹ lọ́wọ́ kọ́lọ́ ń jẹ lówó. Àtùmọ̀ àfẹnusọ Ọlọ́run bàjá àárẹ̀ olówó ká lè nà kì í ta ní ta ní. Nígbà gbọ́dọ̀ jẹ́ àgbì ilé yẹn yẹ́yẹ́. Wọ́n lè ànàjà kò sí làásà bó ní ìsìlá ọ̀wá sọ́mi ọ̀la jù bẹ́ẹ̀ lọ kó bu sọ́tún bu sọ̀sùn. Bákan náà nínú àwọn ìlànà ọdún hadith yẹn a máa rí níbi alẹ́ ihtimam bin-nahy anil munkar. Ìtí ẹ̀ sàkólé kẹ́ máa kọ̀ fáwọn yẹn níbi munkar ntí ò da lójú ayé yẹn. Ẹgẹ́ bí sábẹ́ yìí ṣe ìyẹn kọ́ ìsìnkú àásùn sáadì. Gbogbo àwọn kẹ́ tí ò da ó dẹ̀ ṣàlàyé ẹ̀ fáwọn ọmọ ẹ̀ pé kó ṣọ́ra fún un. Nínú àwọn kẹ́ tó sọ pé kó ṣọ́ra fún ọwọ́ àti àníyá àtàlẹ́ pé kò sígbàkigbà tí mo lè kú tí kú mi ò ní báyìí inú jẹ́. Tí bàbá bá ṣe 60, kò sí 70, kò sí 80, kò sí 90. Ìyàwó akẹ́kọ̀ọ́ 120 lẹ́nu jọ́ mẹ́ta. Wọ́n sì padà sòkò kú lẹ́nu. Tòun ti bẹ́ẹ̀ ni a rí ẹ̀kan bó sì ẹ̀kan báyìí tí ó sùkú. Pé ìyá wà kú. Wọ́n sì dá mi lójú pé wọ́n lé 120. Káwọn òpinlẹ̀ lé wa ni. Sábà ti kà wọ́n tẹ́lẹ̀ àgbọ̀dọ̀ kàjẹ́ yọ̀kẹ́ mọ́ tí wọ́n fi ní dákọ̀ ẹlòmíì mọ́ nulẹ̀ wa. Wọ́n á dẹ̀ àgbà kan báyìí lọ́yẹ kó tún kù báyìí. Lẹ́yìn báyìí fàyẹ kó tún mọ́. Ìyókù báyìí tẹ̀ ọ́ nílé mẹ́nu bá wọn. Wọ́n lè wá ṣùgbọ́n tó nílé sọ́mọ́ rárá. Ìtẹ́ wọn máa ṣe gbogbo ẹ̀ bálabàlà. Báyìí kó tí wàá pẹ́ tó lẹ̀ yóò dúró yẹn ìgbà yóò sẹ́ni yẹn bá lọ. Kí ẹ wá ti kọ́ múnkàrò fáwọn yẹn pé ìbàjẹ́ òun ni pé tí mo bá kú kẹ́ ẹ máa kú káwọn pé tí ń ta o tí ń dàrú o ó ti bàjẹ́ fún yín o. Àwọn sọ̀sálà ló fẹ́ sọ́hun tẹ́ máa wí o tọ́lá àwọn màláíkà nǹkan yọ àmínú òun àlámọ́ tẹ́kúlù wọ́n máa sàmí sí ohun tẹ́ ẹ bá ń sọ ni. Ọba ti ní tiẹ̀ ta àwọn ọ̀tá náà ní tẹ́lẹ̀ níbi òsì ó ti ta sípẹ́ ọ̀gá tó sẹ̀ wí náà ìbọn ọkọ̀ dàrú ni ó ti dàrú tipẹ́tipẹ́. Nítorí káwọn sọ̀sálà náà kọrú nǹkan bẹ́ẹ̀ a kò gbọ́dọ̀ fún bókù bá kú á máa hu á máa sọ láburú. Bákan náà àgbáyé tá a máa bá lò hadith yẹn òun ni pé gbogbo àwọn ìkìlọ̀ èyí tó jẹ́ lọ́wọ́ iyebíye kíyẹn fún àwọn ọmọ ẹ̀kọ́ tó jáde láyé. Kíyẹn dẹ̀ tún fún ọ ní àwọn ìgbìdánwò ìrísí oríṣi. Àwọn bàbá gbogbo ẹ ti yí padà ń sìn wọ́n máa pẹ́ àwa tí wọ́n máa sọ àwọn ìrísí fún wa. Wọ́n rẹ́ tí bàbá mi máa ń pè mí pé má bá yẹn dùyàwó. Wọ́n ti rú kí tọ́lá àwọn máa ń jókòó tí wọ́n aláìsámọ̀ wọn gẹ nídìí òfin. Lálẹ́ lásìkò fàájì bíi aago 10 kọjá lálẹ́ wọ́n máa sorí sí i. Pé àwọn mọ̀ pé Ọ̀yọ́ agbá àwọn tètè lọ náà ní àmọ́ ọlọ́wọ́ ọba àlejò ọlá lè darí wọn. Àbí káwọn náà tó àbí kìíní àbásìkò tí ń tó bọ̀ Ọlọ́run lè fún wọn lára. Wọ́n á máa mú àwọn àpẹẹrẹ oríṣi wá pé àwọn tí wọ́n jà síyàwó irú nǹkan báyìí ni wọ́n tó ṣẹlẹ̀ o tí wọ́n dúyàwó nínú nǹkan tó wà nínú gbàgbọ́ sí wọn wọ́n máa sọ ṣùgbọ́n yóò tún máa bá àwọn òye kọ̀ọ̀kan mẹ́. Ṣọ́ra fúnra àwọn ìyàwó báyìí o. Àwọn òye ìyá máa fi yé ọmọ kó tó di pé yẹ kó láyé. Bákan náà nínú àgbáyé náà bá nù hadithi á tún máa rí bẹ́ẹ̀ pé àníṣe ó ṣẹ̀tọ́ kéèyàn sàsọ́lẹ̀ fáwọn ọmọ ẹ̀ kọ́lá èèyàn sọ níbi pé tí mo bẹ́ẹ̀ ti jáde láyé ẹni báyìí ni kó wẹ̀ mí.
Àwọn bí lè bá wẹ̀yẹ̀ dáadáa. Wọ́n sì lè jáde fọ́nrẹ́ yẹn débi pé àwọn nǹkan jáde láàárín yẹn kọ́ bọ́ọ̀tà kọ́ máa lọ sẹ́nu kótókótó. Ọlọ́run jẹ́ kú dáadáa, kó kú dáadáa. Àwọn ẹ̀ lọ́wọ́ báyìí gbogbo ẹ̀ ó di kpòrò ìfẹ́ ní jábọ́ bẹ́ẹ̀ ni kú jábọ́ bẹ́ẹ̀ ni kọ́ jáde kpòrò náà. Ẹ wo ẹ jẹ́ àṣẹ dáadáa. Ìyẹn ń sàsọ́lẹ̀ níbẹ̀. Tó lọ́ mọ̀nà sí kálukú lè gbà lọ. Lè rẹ lórí ẹlòmí lè kú pẹ̀lú àṣẹ. Ẹgbẹ́ wa sí i mọ́. Sọ́nù Ramadan. Àwọn pẹ̀lú kẹ́lọ́ máa lajà níjẹ̀mbà. Àwọn àbúrò ẹ̀ mẹ́ta ńjọ́ kẹ́ náà wọ́n jáde láyé pẹ̀lú accident. Ọ̀dọ́fà. Mọ̀ ìyá kẹ́ náà wọ́n bá kẹ́ náà. Wọ́n fẹ́ lọ sí bóyá jọ̀gbà àfẹ́fẹ́ tí wọ́n fẹ́ lọ sí ní ìfẹ́ àbíbí jẹjẹ. Gbogbo ọkù fífi. Àrètí òkú wọn, wọ́n kó wọn dé báyìí lọ́nà náà. Bàbá kẹsàn-án máa lajà pé kó tó di pé a máa ṣe gbogbo àwọn ètò lọ́kọ́ wa lọ wọ̀ á ó ní kẹsàn-án. Táwọn wá nígbà tó ní ó ní kẹsàn-án. Wọ́n lọ káwọn àbúrò wa ẹ̀ jẹ́ lọ wá bí kẹ̀kẹ́ sí fáànù fún. Kì í sàwọn ọ̀tá ni. Torí kò ń Gẹ̀ẹ́sì ni wọ́n tó ìyàtọ̀ yẹn ti pọ̀. Àwọn bọ́ọ̀lù àti lọ́mọdé akújákújákú kílẹ̀ mọ́ tó wọ́n fi ní. Wọ́n fi wò. Èèyàn ń sàsọ́lẹ̀ títí èèyàn ń sàsọ́lẹ̀ pé tí wọ́n bá lọ sẹ́wọ̀n lágbájá ni ẹ sọ pé fọwọ́ ẹ̀. Àgbẹ̀ pé bí ọ̀bá wọ̀ ká sọ fẹ́ni tí wọ́n wẹ̀ yẹn. Owó lè mọ́ mú bọ́ aláàfáà pọ̀. Ọ̀tọ̀lẹ̀ tó wọ́ wíwẹ̀. Ọ̀tọ̀lẹ̀ tó nà. Ọ̀tọ̀lẹ̀ tó wọ́ gbígbẹ́lẹ̀. Lẹ́nu kẹfà ló wọ́n gbẹ sáré tó ní láti ló wọ́n gbẹ. Èyí tí ó ní yàrá níwájú ọba ní iye táwọn sọ̀rọ̀ ẹja kó lé lọ́wọ́. Ọlọ́wọ́ rẹ̀ lọ́wọ́ kọ́ gbẹ. Èbí tẹ̀ tí ẹ̀ sí ń ṣe ni. Àlẹ́ ń tọ́ fẹ́ wẹ̀ kú olówó gbowó ẹja kó fún. Owó àlàlì. Ẹ̀rí èèyàn sàsọ́lẹ̀ débi pé lágbájá báyìí lọ ẹjọ́ sun mí. Èèyàn sàsọ́lẹ̀ pé lágbájá ni ẹjọ́ kírun sí mi là. Tọ́ bá ti kú irú ẹni báyìí èèyàn ò wí bẹ́ẹ̀. Kódà àwọn ẹni rẹ̀ Sheikh Al-Albani rahimahullahu ta'ala ọkọ̀ ọdún 10 tí wọ́n á jáde láyé wọ́n ti sàwọn àsọlẹ̀. Àwọn àsọlẹ̀ tó dẹ̀ bẹ́sìn mú náà nìyẹn máa ń sọ. Kì í sàsọlẹ̀ tó máa fi tú fámìlì. Ẹ̀gbọ́n bàbá mi sọ́bi ọdún ti di òkú mi kẹ́nì kan ti sáré kó mọ̀ kẹ́bí lé. Àsọlẹ̀ búlù ìyẹn sọ̀rọ̀ àsọlẹ̀ rárá rẹ̀ ẹ̀rọ àsọlẹ̀ rárá táwọn ẹni lè sọ Sheikh Al-Albani rahimahullah ta'ala kí wọ́n tó lọ. Bí wọ́n bá kú ẹ má kú. Ọmọ mi tó bá wà lájọ ẹ gbọ́dọ̀ sọ fún mo rí i pé náà yìí ní ìtúfọ̀ rẹ̀ àwọn sọ̀sálà ń dẹ́kọ̀ fún wa ń parí. Ǹjọ́ ọba tó dé ẹ sọ fún pé nídùn wa ìdùn wa ẹ jẹ́ àsọ pé ìdùn wa ó di ìdùn wa báyìí sí bàbá rẹ̀ jáde láyé. Ọ̀rẹ́ ẹ̀pẹ́ lájòkó tó dé. Wọ́n lè jáde pé kò sí Nàìjíríà lápẹ̀rẹ̀ bí àwọn tó máa ń lọ kẹ́kọ̀ọ́ mọ́sárì. Wọ́n wá ní àwọn ìdájọ́ oríṣiríṣi débi pé ń tún kíláàsì ká ó jẹ́ ọpẹ́ kó tó dé. Ẹ̀jẹ̀ á máa wá wí jáde náà. Nídùn wá lọ́wọ́ fọ̀rùkẹ́ bàbá rẹ̀. Nídùn wá bẹ́ẹ̀ ni. Ẹni tẹ́ nínú àwọn bíbí àtà máa ń ṣe láwùjọ wa tá a mọ̀ nìyẹn. Ìyá wa aráfà tí wọ́n lọ lánàá Ọlọ́run kọ́ bá ní foríjì wọn kọ́lọ́run kọ́ bá ní kẹ́ wọn. Ẹlòmíì ò fi fóònù wọn lè ráyè. Hello, bọ́lí sọ fún yín ni pé ìyá kú tó Ẹni tó sọ fún yẹn kí ni àǹfààní la fẹ́ rí mẹ́. Yad'u laha bil maghfira wa rahma. Ṣé yọ sàdá àbí ó ṣe yéé irú kí ló wá lè yí ilé yìí máa da horo. Òun náà kú lọ ẹ dákun àǹfààní wọn lọ́wọ́ àmì ọ̀rọ̀ rẹ̀ tọ́tọ́. Sábà fi sọ fún yẹn pé ẹnìkan kú méjì lọ. Ìmọ̀ kó ti pa sọ fún pé lágbájá má ti jáde láyé yóò lè sọ ifá Allahumma ighfir lahu warhamhu. Kádùn àdé pọ̀ kò sí láì fi àbẹ́ ẹ̀kọ́ á sì sọ̀lá lẹ́yìn àlàńsáré á máa retí yan ìkólósì wa kó o náà kérò fi pọ̀ torí tó ló bá pọ̀ lẹ́yìn mùsùlùmí tó kérò sí la Ọlọ́run máa forí jì. Ọ̀rọ̀ yẹn kí adìẹ Sheikh Al-Albani rahimahullah ta'ala wọ́n á sàtọ́lẹ̀ pé táwọn bá lọ ọmọ àwọn tó bá wà láti ẹ̀kọ́ gbọdọ̀ sọ fún ìjọ bí ó fi dé ìjọ wọn bá dé bàbá ìjẹ́ dùn wá ẹ̀rọ pé ń dùn wá Ọlọ́run kọ́ bá ní fọ̀ọ́rùn kẹ́ bàbá rẹ̀ ní dùn wá lójú báyìí. Nínú àsọ̀lẹ̀ wọ́n sàsọ́lẹ̀ tani ọ̀wẹ̀ wọn wọ́n sàsọ́lẹ̀ dúkìá táwọn rí pé dúkìá olówó iyebíye tí wọ́n ní tó wá kó fún làwọn òfìṣẹ́ tí o bá náà ṣe kó tó di pa lọ gbogbo tí bàbá wọn kọ láyé àwọn kò di wá kọ́ fún kò di dúkìá tí ẹnìkankan kò gbọdọ̀ jogún ẹ̀ láéláé. Àmọ́ fún kí ni o al-Jami'atu Islamiyya fil Madinati Munawwara káwọn nìkan ní kọ́ni títí ayérayé. Lẹ́yìn náà ni pé ìfẹ́ báyìí ni kí wọ́n gbà wọn lọ. Àwọn rí i pé tí àtijọ́ ni àwọn yóò sì ní máa lọ pòórì bẹ̀. Àwọn tó wá wò pé iṣẹ́ yẹn kò súnmọ́ kí wọ́n padà kó òkú àwọn tó fẹ́. Nínú àǹfààní tọ́lá wa tó fi ṣe Albani rahimahullah ta'ala òní pé wọ́n ti tẹ̀yẹ̀ báyìí àwọn ni wọ́n ti kẹ́yìn wọ́n ti tẹ̀yẹ̀ báyìí. Láwọn àsọ̀lẹ̀ dáadáa àwọn àsọ̀lẹ̀ gbèsè àsọ̀lẹ̀ ìyàwó àkọ́kọ́ kéré ká fún mi dáadáa ẹ gbọ́dọ̀ fún ní nǹkan ní ìjà mi. Ẹ gbọ́dọ̀ wà lẹ́ ó fẹ́rẹ̀ tíráfù lè lọ dàrúkẹ́ gómìnà kò ní dé ẹ̀mí fún ní nǹkan. Ẹ̀sọ́ lẹ̀ bú ni òrí tẹ́lẹ̀ owó ti pàṣẹ gẹ́gẹ́ bí ọkọ̀. Pé àti Ọlọ́run ni pé ọ̀kan náà fi wọ́n ti kún náà wọ́n lè tẹ̀fẹ́ rẹ́jì lè tẹ̀fẹ́ tó jẹ́ ìjà ìyá. Tó bí hadith yẹn torí mi. Àtàwọn àgbẹ̀rẹ̀ tó wà nù rẹ̀. Ẹnu ọ̀dà bá wọlé mi dá tó wọlé sí. Òní báwo tahrik ar-ra's wa ghadd ash-shafatayn 'inda ta'ajjub. Kéèyàn mérí báyìí. Kéèyàn bá wá yàní àti ash-shafatayn kéèyàn fa ìtẹ̀wọ́n báyìí. 'Inda ta'ajjub kéèyàn bá rí mọ̀. Ẹ̀dígẹ́dì bẹ́ẹ̀. Ẹ̀dígẹ́dì bẹ́ẹ̀. Wọ́n ní haddathana Musa
حدثنا موسى قال حدثنا وهيب قال حدثنا أيوب عن أبي العالية قال سألت عبد الله بن الصامت قال سألت خليلي أبا ذر فقال أتيت النبي صلى الله عليه وسلم بوضوء فحرك رأسه وعد على شفتيه. قلت بأبي أنت وأمي آذيتك؟ قال لا، ولكنك تدرك
umara'a
أمراء أو أئمة يؤخرون الصلاة لوقتها. قلت فما تأمرني؟ قال صل الصلاة لوقتها، وإن أدركت معهم فصليه، ولا تقولن صليت صليت ولا أصلي.
sallaytu. Ẹ̀rí hadith yẹn rí wọ́n jẹ́ mọ́ béèrè tó béèrè ńgbà káàkiri jùmọ̀ àtẹ́lẹ́ mi. Nígbà tá a ní Ramadan ti lọ, ìrun jàmbá àkàbàkì tí ẹ bá lọ sàgbákẹ́ mọ́sálásí mọ̀kùnrin yìí nǹkan.
Mabniyu ala al-fathi la mahalla lahu min al-i'rab. Tọ́ba sọ pé ìyá rẹ̀ kí wọ́n tó aago 6 kù ìṣẹ́jú 15 lásùbà mọ́sálásí yìí. Àyílà aago 2, àlàńsáré 4, mọ́gárì aago 7, ìṣáì 8 tó kọ̀ méjì la mahalla lahu min al-i'rab. Tí ẹ bá lọ kẹrẹ inú mọ́sálásí nìkan, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ wípé inna as-salata kanat 'ala al-mu'minin kitaban mawquta. Ọ̀rẹ́ yẹn ní ká kírun, ọ̀rẹ́ yẹn tẹ̀sí ní ká kírun sásìkò ẹ̀. Ìjẹ̀gbẹ́ mi ká bá kí ká kókó ẹ̀ tó tó Ọlọ́run nígbà básìkò bá lọ tó sì kírun Ọlọ́run nígbà kó o dẹ̀ ti gbọ́dọ̀ tiẹ̀ má kì. Tí ẹ bá lọ kẹra rẹ̀ ní ààyè mọ̀bùnú yìí ní nǹkan kí lẹ́yìn oṣù àjọ̀wọ́n pàǹkì ó débẹ̀ dé. Báàbù yẹn adé ẹnu ọ̀nà tí ń sọ nípa yíyí èdè àbí mímí rí bá ti wí àti ìfàtìmọ́nù ìtẹ̀yìn méjì méjèèjì. Àyíǹde tààjù nígbà tí yẹn bá rí mọ́. Wọ́n ní Musa haddathana wí hadithi fún wa. Wọ́n ní Wahayb sọ hadithi fún wa. Wọ́n ní Ayyub sọ fún alásọ̀dọ̀ Abil Aliya. Àmọ́ gbọ́ nípa Abil Aliya. Ebi ó kù díẹ̀ sábẹ́ ni ọ̀gá jẹ́ ọlá pé wọn kẹfà dé ànábì. Torí wọn ti tó bí ọmọ ọdún 18 ká ànábì tó jáde láyé. Náà àfọ̀ǹtẹ̀ ṣeré àgbà ni wọn. Abul Aliya wọ́n ní mo bí Abdullahi ibn Samit léèrè. Wọ́n ní yẹn náà sọ pé mo fi Khalili ọ̀rẹ́ tèmi náà tó já ayò mi mo bí léèrè. Abdullahi ibn Samit ló tún sọ yẹn. Kálá ayọ̀ rẹ̀ Ọlọ́run náà Abu Dharr al-Ghifari. Wọ́n ní mo lọ bá Nabi sallallahu alaihi wasallam, mo lọ gbé wàdú bùbá igbá àlùwàlá. Wọ́n ní mo lọ gbé igbá àlùwàlá bá ní sọ̀sálà. Ọlọ́run kẹ́ fi ìmọ̀ kẹ́kẹ́ àdé sọ̀sálà. Fàhárọ̀kà ra'sahu. Ọlọ́run sọ̀sálà wá sí kíni ọwọ́ àmìrí. Wà á tọ́ ala shafatayhi. Ọwọ́ àti méjì rẹ̀ méjèèjì. Ó mìírí ó dé méjì méjèèjì. Ó ní wọ́n wá ní bíyàbí àǹtà ọ̀hún mi àbẹ́ ìtú òtítí Ọlọ́run ìyá mi àti ọ̀gá mi fi yá wọ́n ní wọ́n máa ń sọ̀rọ̀ yẹn wò gbèrò láburú o tí wọ́n sọ pé orí ìyá òun orí bàbá rẹ̀ kì í ṣe rúurà ń lò táwọn àwọn èèyàn àwọn ọkẹ́ máa ń sọ̀rọ̀ yẹn gbólóhùn tí máa ń jáde lẹ́nu wọn wọn ò gbèrò orú tọ̀dọ̀ tí wọ́n orí ìyá òun o. Òtítí Ọlọ́run tí mo ní lára ni pẹ̀lú igbá àbomi dání lọ gbé wa tí mo kó nira báyìí ni ẹ fàtẹ mọ́nú ẹ ti mírí ètò méjèèjì kẹ́ la fà mọ́nú tí mo kó nira báyìí ni òtítí Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n ohun tí mo mírí fọ́ sí ìwọ àbùzár òun ni pé tó dèrè kò mọ̀rọ̀ àwọn àìmọ̀ tó pẹ́ láyé títí zamoni àwọn aláṣẹ kan máa dé bọ́ láyé tí wọ́n jẹ́ àṣáájú. Yọ àṣírò lè sọ láti àlùwà ti ha wọn ò ní kírun sásìkò rẹ̀ bí wọn ò sì rí wọn ò gbọdọ̀ gbẹrun dúró. Ọ̀rọ̀ tí làwọn lè mọ́ mọ́ òpin náà. Ẹ kírun ló kú láàbí. Á kí mi à òkú wà ní ọ̀la wọn ti bẹ́ẹ̀ á kí mi. Ṣé mo yọ̀ǹda kí ẹ kí ni? Ìdààmú òpètò òkú mùsùlùmí ọ̀gbọ́dọ̀ pẹ́lẹ̀ ni a sì retí retí yẹn ẹ̀dẹ́ ẹ kí mi o. Àwọn ìmáàmù sáré sọ̀sọ́ lá ń sọ pé àbùsárì máa bá ìrún jàmáà ní kí tó ń ṣe irun wọn ní kí sásìkò ẹ̀, wọn ní kí sásìkò ẹ̀, wọn ò sì gbọ́dọ̀ kí àsìkò ọ̀rọ̀ ọba àtọwọ́ òní kí àsìkò débẹ̀ ó ti ẹ̀lẹ́jọ́ òǹkẹ́ ní ọ̀sán ọ̀sẹ̀ sì ní kí sásìkò ẹ̀. Àbùsárì wá ní tò Ọlọ́run ọmọ sàmúrù mi. Kí ni wàhálà tẹ tó ń pa mí? Kí ni wàá sọ pé mi ń ṣe tí mo bá padà di àkókò yẹn? Ó kù sí dáyé lójú bá àkókò yẹn ọba mi láyé báyìí. Pé èmi tí ìkú dìgbà ni. Kí ni wàá ní ṣe? Èyí Ọlọ́run níbẹ̀. Sọ́lé sọ́lá ẹ̀kẹ́lẹ́ wọn kọ́ sí ha. Tí wọ́n bá ti máa kókó oorun. Gẹ́gẹ́ bá kọ́ lẹ́ ti sọ pé ìrun àsùbá àfálùfájà ní Báyọ̀ ni. Ìrun àyílà bọ́ọ̀rùn bá yẹ tàrí ni. Ìrun àlànsárì tí bòjì bá tó ìlọ́po méjì rẹ̀. Mọ́gárì bọ́ọ̀rùn bá wọlé. Ìṣá ìdíjọ́ mọ́kò bá wọlé. Ẹ̀rí. Nígbà tí wọ́n ti máa ti pé wọ́n sá kírun sá ti pẹ̀ ń tiẹ̀. Àlùmájà rí yọ olówó òní kí wọ́n lọ kí bábá ti yọ. Àyílà tó rùn ti yẹ tàrí olówó òní ṣe wọ́n lọ kí ń tiẹ̀. Àlànsárì ó ti pé yàrá ìzílù ṣe nípìnlẹ̀ yìí ìbòjì kẹ́tí méjì rẹ̀ ọjọ́ yọ̀kẹ́ lọ. Wọ́n lọ kálànsárì tiẹ̀ lọ́ọ̀rì tiẹ̀ ọ̀run ti wọ̀ ọlọ́wọ́ ní kí wọ́n gárì lọ kí tiẹ̀. Kẹ́kọ̀ọ́ kó wọlé ó ní kò sí ohun tọ́jọ́ ìsáyé ò sí ìyá. Wọ́n lọ kí. Bọ́ọ̀ fàyín ní àdúrà kìtà máa àwọn fọ́sọ́ léṣe. Tọ́ ọba tó wá padà bárùn pẹ̀lú wọlé ìgbà yẹn kò kí. Wọ́n látẹ̀kù lẹ́nu má sọ jáde kpọ́rọ́ lẹ́nu ẹgbẹ́ sọ lẹ́yìn tó mo ti kírun. Wọ́lá ò sọ lé èmi ò ní kírun mímọ́. Pàápàá jùlọ àwọn aláṣẹ tí wọ́n jẹ́ aláṣẹ tó le. Tọ́ bá wí bẹ́ẹ̀ wọ́n kọ́ ni o. Báwí o. Wọ́n dábàá wo hadithi. Ọjọ́ hadithi tí ń sèyàn lójú kòkòrò ala salati fi awwal waqtiha. Ìka máa kírun lákọ̀ọ́kọ́ àkókò rẹ̀. Ọ̀yẹ́ kírun lè jẹ́ mọ̀bù ní Yorùbá ti sọ́ọ̀dì yẹn. Àyílà ti tó káago kẹ́ tó lù. Nígbà bàbá mi ó di ẹ̀kọ́rọ̀ jẹ́. Wọ́n bá ń sọ fún mi pé àlẹ́ àfa àkẹ́dé wọ́n bá ní wọ́n máa kírun láago 12 mo ní kí èsì bẹ́ẹ̀. Fún aago 10 aago 11 kẹ́ ló tiẹ̀ pé mo tó ní gbà lérò ọ̀rọ̀ aago kẹrẹ́ lọ́gbà lérò láti fi bàjẹ́. A máa rí i pé kéèyàn kírun ní àkọ́kọ́ àkókò rẹ̀ hadith yẹn ń ṣíwájú kòkòrò rẹ̀ àsìkò tó gbàrà báyìí ká lọ sí. Ẹ̀wọ́n rà ṣùgbọ́n àní sí. Ṣé ká bá bẹ̀rẹ̀ láti 5:30 tó burú? Wọ́n kọ́ wá jẹ́ mọ̀bù níyì. Mọ̀bù níyì ala al-fath la mahalla lahu min al-i'rab kílù mọ́dí ni. Mọ́dí ni ká ti buwọ́lù pé mọ̀bù níyì ni. Wọ́n ní bẹ̀yẹ yóò tún wá kí àtiwájú hadith yẹn wípé ẹni tá a bá pè nílé mọ́mù tí ó bá fẹ́ kírun lákọ̀ọ́kọ́ àkókò ẹni tó bá yẹ mùsùlùmí máa kí ní àkọ́kọ́ àkókò yóò dá kí ni yóò á tẹ̀ kí pẹ̀lú lè mọ́mù tí ń pẹ́ kó tó kí yẹn ajá sí pé ọlá méjì lọ́ máa ní. A ní ọlá pé ó kírun lákọ̀ọ́kọ́ àkókò kó tó padà kí ní àmà àti wọ̀nyẹn náà. Ó kílẹ̀ adìẹ. Àgbọ̀yìn kẹta bá bá tó hadith yẹn. A máa rí pé ẹni tó bá jẹ́ aláṣẹ ó yẹ ká fún ní tẹ̀lé torí àṣẹ ọlọ́wọ́ ọba ni ike ẹ̀tẹ̀lé tọ́lọ́wọ́ àti tòjíṣẹ́ wà ó lè áfírí nìkú. Ẹ̀tẹ̀lé tọ́lọ́wọ́ ìtẹ̀lé tọ́lọ́wọ́ kò sí nǹkan kan ní ọ̀dà náà. Ẹ̀tẹ̀lé tòjíṣẹ́ ìtẹ̀lé ìgbàdúgbò sẹ́lẹ̀ kò sí ohun tó jẹ́ láburú mẹ́. Ṣùgbọ́n wà ó lè áfírí nìkú ẹ̀tẹ̀lé àwọn aláṣẹ yìí. Yẹn pé tó bá gbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu tó gbọ́rọ̀ sànẹ́bì lẹ́nu. Tẹ̀lé tiwọn tí wọ́n bá pàṣẹ àṣìṣe abẹ tí wọ́n bá pàṣẹ ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ti pàṣẹ ẹ̀ṣẹ̀ báyìí àní tẹ̀lé wọn. Nínú àṣẹ ẹ̀ṣẹ̀ òun ní kálá sọsọ pé òun pàṣẹ òun mọ̀ báyìí láwọn ní sì tó láago 11 ṣùgbọ́n aago 11 bẹ káyìí là lónìí ànídàló 11 àárọ̀. Òun mọ̀ báyìí láwọn ti kọjá níbi aago 3 kọ́dà aago 3 àbọ̀ ní káyìí là lónìí ànídàló 3 àbọ̀ ọ̀sẹ̀. Òun mọ̀ pásítọ̀ ní sì tó ṣùgbọ́n wá ti da aago 4 ẹgbẹ́ ọ̀sùn bá nẹ̀rù ànídàló. Òun mọ̀ pásítọ̀ ti kọjá ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí aláṣẹ yìí tó bá dago 8 àárọ̀ òun ni kẹ́ káàtó báyìí àdìdàló.
Tọ́lá tẹ̀ ti ń pa yẹn ó ti takùtọ̀ lọ́wọ́ ọba dẹ́dà. Bẹ́ẹ̀ ni la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. A kò gbọ́dọ̀ fi ìtẹ̀lé fún ẹ̀dá kan láti fi yapa adẹ́dà. Adẹ́dà látòrí àwọn àdúgbò òṣèlú òfìfún wa táìpù wọlé àbáṣe o. Kẹ́nìkan wá lálàsẹ̀ lòun kọ́ yapa sí nǹkan tó yàtọ̀ sí ohun tí Ọlọ́run wí yẹn tó ṣe lórí fún wa lórí àwọn àdúgbò sọlá àní gbọ́. Wọ́n níbẹ̀ yẹn a máa kílíà sí wa yìí pé a máa gba ta láṣẹ níbi ohun tí èèbá ṣe yapa. Nítorí kọ́rọ̀ kí gbólóhùn bá pín kelekele kí wàhálà dẹ̀ wá ṣe. Torí aláṣẹ ò ní gbà ọ́. Tọ́ba ní adé gbogbo tá a bá ń gọ̀kadà tá a bá dé yóò bínú. Aláṣẹ ò ní gbà ọ́. Wọ́n ní róòsì fi láwọn. Tọ́ba ní kan dẹ̀ mú bẹ́ẹ̀sì kó só mọ́ra nígbà tó bá wà nínú mọ́tò oníwò ní ṣe bẹ́ẹ̀ yóò bínú. Nígbà tí èsì sẹ̀sẹ̀ àtẹ̀sí máa dá wọn lóhùn. Bákan náà tá a bá tó wọ hadith yẹn, a máa rí níbẹ̀ yìí pọ́sẹ̀ tán ìyẹn lè mírí tí nǹkan bá gé mọ̀ èèyàn mírí èèyàn mírí sọ̀bí hadith eléyìí náà ti rí nìyẹn. Ẹnu ọ̀nà àbáwọlé mi láti wọlé ti báyìí. Báàbù darbi rajuli yadahu ala fakhadhihi 'inda at-ta'ajjubi aw ash-shay'. Eléyìí náà tún fẹ́ sọ yìí pé èèyàn lè fọwọ́ gbá itan rẹ̀ nígbà tí ìrẹ̀kẹ́ bá ṣe yẹn lé mọ̀ àti tí ẹ̀rẹ̀kẹ́ bá ṣẹlẹ̀ tí yóò gba itan kì í ṣe aráàmù. Hadith yìí àdìs sọlá láàfin àrí wọ́n wà ní Sahih Muslim níbi salati musafirin. Wọ́n ní haddathana Yahya bin Bukayr
حدثنا يحيى بن بكير قال حدثنا الليث عن عقيل عن ابن شهاب عن علي بن حسين عن حسين علي حدث عن علي رضي الله عنهم أن رسول الله صلى الله عليه وسلم طرقه وفاطمة بنت النبي صلى الله عليه وسلم فقال ألا تصلون؟ فقلت يا رسول الله إنما أنفسنا عند الله فإذا شاء أن يبعثنا بعثنا.
fa'afana
فانصرف النبي صلى الله عليه وسلم ولم يرجع إلي نعم ولم يرجع إلي شيئا.
yurji'.
ثم سمعت وهو مدبر يضرب فخذه يقول وكان الإنسان أكثر شيء جدلا.
Wọ́n ní haddathana Yahya bin Bukayr. Yahya bin Bukayr tó wí hadith yìí fún wa. Wọ́n ní aláyé ọlọ́wọ́ látọ̀dọ̀ Aqil látọ̀dọ̀ Ibn Shihab látọ̀dọ̀ Ali bin Hussein. Wọ́n ní Hussein ọmọ Ali yìí gẹ́gẹ́ òun lọ sọ̀rọ̀ yìí pé ọwọ́ látọ̀dọ̀ Ali radiyallahu ta'ala anhu. Wọ́n ládájọ́ òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam taraqahu wa Fatimata binta nabiyyi sallallahu alaihi wasallam. Òjijì Ọlọ́run wá bá wọn lóru, àwọn abádẹ rẹ̀ lóru. Òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam ọwọ́ bá Ali àti Fatima lóru, Fatima ọmọ rẹ̀. Ọwọ́ ń sọ fún ọ yìí pé àlà túnṣọ lóòótọ́ ẹ̀yin oníṣe nẹ́fìlà ẹ̀ ní ṣe nẹ́fìlà ẹ̀ní ṣe kìyàmù lẹ́yìn sẹ́yìn òní kírun ni. Fàtímà wa ní èmi mọ dá bàbá mi lóhùn. Mo nílò òjijì Ọlọ́run. Ìnáwó àwọn fúnṣúra ń dàlá. Ẹ̀mí wa bí bọ́dọ̀ Ọlọ́run lọ́wọ́. Àyídá ṣáà ni ẹ̀ bàásànà bàásànà tọ́lọ́ ń bá fẹ́ ká kírun yóò di à. Àní máa kó orun lọ́ba tí ń bá lọ yìí. Wọ́n ti sọ Ọlọ́run wọn gbọ́rọ̀ yẹn báyìí tí wọ́n ti yẹ́yìn padà díẹ̀ fún òtí ẹ̀ fèsì lé ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn wọ́n wá gbọ́ nígbà táwọn sọ̀sẹ́ láńpẹ́ yìí dà ìyẹn ìdẹ́rẹ́ kò fàṣẹ dàbò tí ń gbá ìfẹ́ rẹ̀. Ìwà sọ pé wa kana al-insanu akthara shay'in jadala. Ìyẹn máa gbádùn kọ́ máa di ẹ̀ pọ̀. Àwọn àṣàkíyèsí kí ẹ má gbogbo òrùsùn kẹ́sì nẹ́fìlà. Àwọn àti tọ́lọ́ ń bá fẹ́ yóò ti wà. Ìbọn wa lẹ ọwọ́ Ọlọ́run lẹ́mí wá wà.
Wọ́n dábàá wo hadith yìí, àwọn àgbọ̀yé dá máa bá mẹ́. Òun ní pé àkọsẹ̀ tó yẹ lè gbá ìtàn ní yẹn bá rí nǹkan tó bá yẹn nínú jẹ́ pé odidi ọmọ ń ṣe Ọlọ́run nílé ọkọ rẹ̀. Ẹ wá dìde ṣe kìámù lẹ́yìn. Kẹtọ́ bá ní lọ́kẹ̀jà sí ẹ̀ lè gbá tẹ lórí ẹ̀. Ìkejì nínú àgbáyé tá a bá nínú hadith yẹn, a máa rí níbẹ̀ wọn láti ń fẹ́ fún kéèyàn kírun lóru. Ẹ ò bí àgbéga ní máa ń jẹ́ fún nígbà gbódòdó. Ẹ lọ́lọ́gbẹ́ Ramadan ti lọ nìyẹn. Ágámù lọ àwẹ̀ tẹ̀lé sàrí tẹ̀lé. Ẹ ìbẹ̀rù ọlọ́wọ́ lè nìkan tó dà kéèyàn lè ti bẹ̀. Torí dáàbò sọ ní ṣèyí. Ìwọ táwọn ẹni rẹ ti dúró mọ́jà àwọn ewu lẹ̀ fáàtì Ọlọ́run náà sì ti wá lẹ́ni rẹ̀. A máa rí pé ọlá ń bẹ fún kéèyàn sí nẹ́fìlà lóru. Kéèyàn dẹ̀ tún jí àwọn ẹni tó bá sùn náà àwọn aráalé àtàwọn alásùnmọ́. Ẹjọ́ àwọn ọmọ àgbìyànjú rẹ̀. Ẹjọ́ ọ̀fẹ́ yìí náà dìde kírun lóru. Nẹ́fìlà ìdáàbò ẹjọ́ máa gbìyànjú ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ayé sí o. Ọlọ́kọ́ ṣàtúnṣe wa. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ yìí sí o. Ẹlòmíì ọkẹ́ pa bùdó tíyàwó rẹ̀ náà ni láti bàbá ti ké ṣáà ìsẹ̀bá rẹ̀. Yóò sábà bá wọ náà ni tí ó fi dìgbà tí wọ́n sọ pé tó wọ́n fẹ́ẹ́ fi kọ̀ mọ́. Kò sí ẹ̀kọ́ níbẹ̀. Bàbá wíṣà ìgbàgbọ́ fi bóde àdìkùn sọ́dà kan. Kí ẹ máa fi ara gbọ́ ara ìyàwó rẹ̀ sàrà ni. Àdìsí ẹ ọ̀hà tí ó fi di ọ̀la ni tí wọ́n jí lójú omi ọ̀dà. Ẹ́ wọ́n ní kọ̀ọ̀mẹ́ tó sọ wá ìwọ yóò rí pé àbẹ́ ilé ìkẹ́ sọ bẹ́ẹ̀ ni. Gbogbo èmi làwọn àdìsí Ọlọ́run kọ́ bá ní kẹ́ ẹ̀ nìkan ọkùnrin kẹ́ tó jí ọ lè jí àwọ̀ ẹ̀ àbẹ́ sí kẹ́ ìgbà tí àwọn ọ̀fẹ́ dáhùn yẹn kò rí wí yẹn ọba wọn mi sí lójú wọ́n ti jọ sí lẹ́fí lára ká méjì. Àbí àwọn náà lọ́dẹ̀ sí ọjọ́ pẹ̀ ọkọ̀ ọ̀fẹ́ gbọ́ ọwọ́ mi sí ní ọwọ́ mi sí lójú wọ́n ti jọ sí rákà méjì. Wọ́n dẹ̀ wà ní àdìsí Ọlọ́run kó bá lè kẹ́ wọn. Ìgbé tó bá dẹ̀ síbẹ̀ tí wọ́n ti rákà méjì báyìí wọ́n dẹ̀ sì máa kàkọ́ lẹ̀ wọ́n tó rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun ẹ jẹ́ ká mú kinní ìlọ́kùnkúndùn. Ká máa tẹ̀wẹ́ tí ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ fún Tahrim yẹn. Tọ́lọ́ ní ya ayyuhal ladina amanu qu anfusakum wa ahlikum nar. Èyí nígbà gbọdọ̀ rẹ sọ́ra ayé àtàwọn aráàlú yẹn má wọlé. Ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ wọn nímọ̀. Nínú kẹta kọ̀ ọ̀kẹ́ náà nìyẹn. Kò ní kìyàmù lẹ́yìn. Ilé tí wọ́n bá ń ṣe fún eré parí kékeré mbẹ. Gbogbo ẹ máa ń dùn ìmáa dáa ni. Kì í sí wàhálà, kì í sí fìtínà, kì í sí pàyà. Bàtẹ́ wo bá dé kí ọlọ́wọ́ fọ́ sùn. Tọ́lá àlè wà ká lẹ́wọ̀ bá wáyé pé àká sọ pé ní ẹ bá ń ṣe kìyàmù lélẹ̀. Àárẹ̀ ò lè sọ ọmọ rẹ̀. Èmi náà làwọn ọmọ mi lára rẹ̀ gbóná yìí. Ọlọ́wọ́ fọ́ sùn ọmọ sì gbádùn ìṣàlá. So nípa bẹ́ẹ̀, a máa bá nínú hadith yẹn, ọlọ́tọ̀ wà fún ká máa kírun lóru. Ká dẹ̀ jí àwọn tó bá sún náà àwọn ará ilé. Gbogbo alẹ́ náà ti pa kíní ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ ká pè padà. Báyà burú ń bẹ lábẹ́ wa ni àbíyàwó àbáwọn ọmọ ká máa jọ táwọn fámìlì. Ibn Jarir Tabari rahimahullah wọ́n ní tí ìbá wa ṣe pé wọn dáhùn sọ̀sálà mọ̀ títóbi ọlá ti ń bẹ fún kákírun lóru. Àlejò wa máa lọ sí sọ́ọ̀fù ọmọbìnrin ẹ̀ àti ọmọ ọ̀nkù rẹ̀ lásìkò tọ́lọ̀ sọ pé ká fara sí kó ká sùn. Àtọ́lọ́lá ni kéèyàn wá báyẹn lóru ṣé kò dìstọ́ọ̀bù yẹn ó dìstọ́ọ̀bù náà wọ́n ní kò dìstọ́ọ̀bù aláyọ̀ ó dìstọ́ọ̀bù. Ṣùgbọ́n àwọn sọ̀sálà lórí yìí pé ọlá tó wà fún un pàtàkì ju pé ẹ̀jẹ̀ fi wọ́n lẹ̀ kí má dìstọ́ọ̀bù wọn lọ ló ti lọ dìstọ́ọ̀bù wọn náà. Ẹ wo ìmọ̀ ńlá tí Ibn Jarir Tabari tí wọ́n fààyàn nínú ọ̀rọ̀ yẹn. Ìpè tí ẹ bá ṣe wọn sábà sọ̀sálà mọ̀ ní ẹni tó sùn kálọ̀ jì. Ìsọ́dẹ̀ mi. Ṣùgbọ́n ìpàtàkì yẹn wọ́n lọ́fà pé á ká ti sin lẹ́fìlà lórí ọ̀ pàtàkì pọ̀ ló sì lọ́ọ́ ti sọ̀rọ̀. Bákan náà nínú àgbọ́yé tí a tún bá nù hadith yẹn a máa rí níbẹ̀ mọ fẹ́ ká fi rinlẹ̀ fọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala àti fọlọ́wọ́n ọba àlejò aláwọ̀ nílé ṣe nǹkan kan Àbí èèyàn onílé ṣe kankan bá di wí, ẹrú onílé ṣe kankan illa bi iradatillahi tabaraka wa ta'ala, àfi pẹ̀lú mọ́fẹ́ Ọlọ́run. Àwọn sọláwọ́ àkọ́rọ̀ Fàtímà lórí ohun tó sọ wípé tó bá wọ Ọlọ́run á ṣe kí ni o, tó bá fẹ́ jí wa á jí wa, á lè fi ṣe. Àwọn sọláwọ́ sọ fún sì sọ ìmọ̀ yẹn ti jí mo ṣe jí yìí náà, ọ̀yẹ́ kó lè má jí ẹ lórí eléyìí ohun táwọn sọ̀rọ̀ sọ nìyẹn. Èròǹgbà Ọlọ́run ọba ó lékè ọ̀fẹ́ ẹ̀dá, ṣùgbọ́n àgbọ̀dọ̀ wá torí ẹ̀ka sọ pé ẹ̀dá ò ní mọ́fẹ́. Tó bá wà lọ ṣe bí wàá bá tì í mọ́ lọ́run lọ́rùn pé tọ́lọ́run bá fẹ́ ní ìní ṣe bí. Sábẹ́ lórí rẹ̀ ń dàrú gbà tó fi lọ sí. Ibn Taymiyyah rahimahullahu ta'ala wọ́n àwọn tó máa ń ṣe al-ihtijaju bi mithli hadha al-qawl kìí ṣerú ẹni yẹn tí wọ́n sọ pé ilé nìyí o, ìlú wọn lọ sọ pé ńlọlẹ́ onílùú báyìí, wọ́n ní ọ̀nà ẹbí báyìí kìkì dá kòtò kékeré ní ọ̀nà ẹbí báyìí ibi tọ́ dẹ́ni kílẹ̀tì kádàá rẹ̀ òfin gbé ọtọ́ ní kòtò ni tó fi lọ́ọ́ sẹ̀sán ọ̀nà tó ṣe fún straight tó ní dààmú lé lórí. Wọ́n máa lọ sí rẹ̀ mọ́ kádàrá. Mo fẹ́ ń bẹ fún ẹ̀yẹ̀, ṣùgbọ́n kò sí ohun tá a lè fẹ́ àfi kíni o, àfi lábẹ́ mọ́fẹ́ Ọlọ́run ọba sùhánà. Àwa gbọ́dọ̀ torí àkóso pé gbogbo ohun tá a bá ṣe àti láburú Ọlọ́run ló jẹ́ wa pàdé. Bákan náà, nínú àgbáyé tá a bá nínú hadith yẹn, òun ni wípé a gbọ́dọ̀ lọ lérò rárá wípé Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu nípa títóbi wọn bí wọ́n ti gbọ̀ngbọ́n tó náà wọn sàhábà, àti Fatima radiyallahu ta'ala anha sayyidatu nisa'i ahli al-janna, tí wọ́n jẹ́ aṣáájú àwọn obìnrin tó wà lójẹ́ náà, bí wọ́n ti pàtàkì tó yẹn, ká má jẹ́ wá sí wa lẹ́nu rárá rárá. Pàpà jùlọ Àlì pé wọ́n kọ̀ láti jí, ìyẹn ni pé wọ́n kọ̀ láti kírun, wọ́n sàtakò bá ń sọ̀sọ́ láti jí wọn. Ká lè ronú ẹ̀ rárá o. Bí kò ṣe wípé nǹkan tí wọ́n fẹ́ máa sọ pẹ̀lú hadith yẹn, òun ni wípé àìsí ìjí ṣáájú gbàtẹ́ wáì, Ọlọ́run ò sí ìjí wa ni àti máa jí tẹ́lẹ̀ náà. Ọlọ́run ló ní jíjí yìí ó ṣe kíni o, ọ̀pẹ wà lẹ́nu. Ọ̀rọ̀ yẹn ti clear. Kì í ṣe pé tí wọ́n rẹ̀ pé wọ́n yẹ kírun ọ̀rú, wọn ò sì láìkí bá débi ṣe wá jí wọn tó sọ pé tọ́lọ́ bá fẹ́ jí wa yóò jí wa, ẹ̀wọ́n ní wàhálà. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ pé ohun tí wọ́n ń sọ náà ni wípé àìtètè jí wa ṣáájú gbàtẹ́ wáyé, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o, ti máa jí tẹ́lẹ̀. Wọ́n ní bó ti wá ní sọ̀hìn, wọ́n lè jẹ́ Ọlọ́run bá wọlé tán àlè Fátímà lóru. Ọ̀kan lálẹ́ wọ́n lọ́wọ́ sọ fún wa yìí pé kú mọ̀ ọ̀sánlẹ́yà ẹ̀ dìde kẹ́kìrù. Wọ́n wá sẹ́rí sílé rẹ̀. Falamma mada hawiya min al-layl raja'a falam yasma' lana hissan faqala qumu fasalliya qala faqumtu ana a'riku 'ayni. Wọ́n nígbà táwọn sọ̀sálà ń lọ náà, àbí gbà tó di pásíkò kẹ́ lọ lóru tó pẹ́, wọ́n ló tún padà. Ọ̀gbọ́n bíi kéèyàn bá gbọ́ wúruwúru àwọn ẹgbẹ́ yẹn lọ fún kí wọ́n dìde kọ́ kírun. Tọ́ba ni Àníkẹ́ dìde kẹ́ kírun. Wọ́n ní wọ́n wá dìde. Wàá ní àárínkù àyìní lẹ́yìn tó ṣe kó ṣe kí ni ọ tóun sẹ́ yẹ tóun yẹ ojú òun. Ìkéyàn ti sùn kójú ti lẹ̀ pọ̀, wọ́n sì máa ṣe kí ni ọ tó o fi ẹ̀yí pé wọ́n á máa ṣùgbọ́n àìtètè jí yẹn ni wọ́n kẹ́ mú àròjàre wá. Hadith mi tó tún wà lábẹ́ báàbù yìí. Wọ́n ní haddathana Muhammad bin Salam.
حدثنا محمد بن سلام قال أخبرني أبو معاوية عن الأعمش عن أبي العزيز عن أبي هريرة رضي الله عنه قال: رأيته يضرب جبهته بيده ويقول: يا أهل العراق، أتزعمون أني أكذب على رسول الله، نعم، أني أكذب على رسول الله صلى الله عليه وسلم فيكون لكم المهنة وعلي المأسف. أشهد لو سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إذا انقطع شطح أحدكم فلا يمشي في نعله أخرى حتى يصلحه.
Ẹ̀rí àwa lórí gbígbá ìtàn tí ẹ bá rí mọ̀ àbí gangan. Wọ́n ti wá fún wa ní ìmọ̀ àkọ́kọ́. Òun lè mọ wípé àà ìgbàmọ̀ wá di pé kẹsì fìyàmù lẹ́yìn ọ̀yẹ́ kẹ́jí ni kò ní ìdíkẹ́ ẹnu tẹ̀ máa sọ àròyé kan mọ́. Èèmọ̀ máa lè yí ọjọ́ ká ń sọ sáláńsì kí ni o tí wọ́n gba ìtàn. Ẹ̀kọ́ mi tún nìyí tó ṣe pé ìmọ̀ nìyẹn náà. Wọ́n ní hadathana Muhammad bin Salam. Muhammad bin Salam wí hadith ìfọ̀ wa. Wọ́n ní Abu Muawiya ó fa lérò pàwọ́ látọ̀dọ̀ al-A'mash, látọ̀dọ̀ àbí Rizin, látọ̀dọ̀ àbí Hurairah radiyallahu ta'ala anhu. Ó ní mo rí sábò Hurairah tí ń gbá iwájú rẹ̀, tí ń fọwọ́ gbára rẹ̀ wájú báyìí, tí ń fọwọ́ rẹ̀ gbá rẹ̀ wájú. Àti yẹn lè ṣe bẹ́ẹ̀ tí yẹn bá tó rí mọ̀. Wọ́n ní ojú wa ń sọ náà ní wípé ẹ̀yin ará Iraki, tẹ́ ẹ lérò pé màá parọ́ mọ́ jíjẹ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ayakunu lakum al-mahna wa alayya al-ma'sam. Tí dáadáa wà fẹ́ yìí tẹ́tẹ̀ máa wà lọ́rùn èmi ṣé wọ́n fẹ́ wó nìyẹn. Ashhad, àní mò ń ṣẹ̀rí, mo sì ń ṣe pé kí àníṣe. Mo gbọ́ òjijì Ọlọ́run sallallahu alaihi wasallam tí ń sọ báyìí wípé ìdànkọ́tọ̀ á ṣèṣe ọ̀nà lè àdínkù tí okùn ẹsẹ̀ bàtà ẹnìkan ní yìí bá já, tí bàtà yìí bá já. Fọlá yamshi fi na'lihi al-ukhra, má fẹsẹ̀ bàtà kẹrin o hatta yusliha tó tọ̀ máa fi ṣàtúnṣe bàtà tó jáde. Àtẹnudọ́ ẹ̀kọ́ tó tún yẹ kí mùsùlùmí nínú. Nínú hadithi mi ash-shaytan òun ní máa ń fi ẹsẹ̀ bàtà kẹrin. Tẹ́sẹ̀ bàtà bá já yọ méjèèjì lẹ́sẹ̀ ọmọ afẹsẹ̀ rìn, kí sàrámù ní kó fẹsẹ̀ rìn. Ọkọ̀ ó fi kẹrin ó kù gbọ́dọ̀ dẹ́ o tí wàá fi sùn kejì. Nínú àgbáyé dábàá nínú hadith yẹn, a máa rí níbẹ̀ jawazu darbil jabha, ìyẹn lè gba iwájú wọ́n kò tẹ̀sẹ̀ àjò tí yẹn bá rí mọ̀. Bákan náà bá wo hadith yẹn, a tún máa bá níbẹ̀ pé a kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ bàtà kẹrin. Kódà kú ìyẹn bàtà alábọ̀tẹ́ yẹn náà lọ́jà wọ, ìyẹn gbọ́dọ̀ fẹsẹ̀ kẹrin rìn. Tọ́lọ́ máa yapa sí ìfarabalẹ̀. Ìyẹn sì máa ṣe sùn dábẹ̀ èyí tó ṣe pé ó lè fa kí ẹ kọsẹ̀. Àbí káwọn yẹn tẹ̀sí máa kọ́ fojú rí ní ìyẹn pé dídìrín wọn ní lọ́ọ̀nì àbí kí wọ́n máa fi ẹ̀ sí ẹ̀yẹ. Bákan náà nínú àgbẹ̀yìn dábàá tó hadith yẹn, àtúbà ní Islam ti sàkólé kẹ̀bí adá ìkólé ṣá a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ní gbogbo ṣe sí mùsùlùmí. Kò lẹ́sẹ̀ tí mùsùlùmí bá wọn máa hẹ̀ báyìí, á hẹ̀ lórí kíni o, lórí ìṣesí tó da àtàwòrán tó rẹwà. Kí ẹ fẹ́ fẹ́ kò sí láì fi bẹ́ẹ̀ náà aláwọ̀ ẹni tó ṣe pé wọ́n pọ̀ tí wọ́n ti fẹsẹ̀ nínú àwọn sọ̀hábà. Ìsara gbọ́dọ̀ yẹ kí ẹ máa fi rìn lẹ́kọ̀ọ́ kan. Bàbá kẹrin pé wọ́n á bu ẹ, wọ́n á wá bìkan tí ó máa pamọ́. Lápẹẹrẹ nísì, ó ti di bí aago 7, òkè gbé gidi lé rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ láti fi ìtòsí màyákì ni, wọ́n bá fẹsẹ̀ gbá lọ, òkú sẹ́mi ẹ̀sẹ̀ tí ó rí ọ tó fi wọlé rẹ̀ tó lọ. Tó fi dé ogbó jìnnàjìnnà, tó fi dé odò èrè, tó ní rí ọ. Wọ́n máa tẹ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹgbẹ́ tí kọ̀ǹdíṣàn bá dé kò ní jẹ́ wàhálà. Ẹlòmíì àti fẹsẹ̀ rìn láàárín tẹ́gẹ̀ onítẹ́ ó di wàhálà. Ẹsẹ̀ ń jó yẹ ilé kan ń sè orí ẹsẹ̀ ẹlòmíì ò gbó mọ́, tó bá kẹ òkúta ẹ̀jẹ̀ ó máa tún bẹ̀. Nínú àwọn fìtínà àti kó bára wa nìyẹn. Ó sì tún níṣẹ́ tó máa ṣe fún ọ̀rọ̀ ìlera wa gan tá a bá fẹsẹ̀ rìn lẹ́kọ̀ọ́. Torí gbogbo ẹgbẹ́ wọn ní ọlá òṣèkèrè ọ ní ọdún.
Àǹkóńdó ọkọ̀ àǹkóńdó ọ̀kadà ẹ̀wọ̀n bá dé ní dẹ́gẹ́dẹ́gẹ́. Ọba sọ fẹ́ẹ́ nìkan ní sókè gbé gidi lé lọ yá máa rìn lọ. Ọlọ́run bá jẹ padà yọ sọ̀kalẹ̀ kan síìtù láti yíba yìí sókè gbé. Tí ọba yìí sọ̀kalẹ̀ kan síìtù kó lè tọ́jú ara ẹ̀ nílé náà. Níbi tí tẹlómìn ti tiẹ̀ ti rí bó ṣe lóhùn ó rìn nípa àtọ̀kadà bọ́gírí ọ̀kadà àti ọkọ̀ bọ́ọ̀dọ̀ ọkọ̀ wọ́n á lérò pé gbàdúrà lọ́wọ́ ọmọ pé yà tó ti ń bẹ lọ́wọ́ yẹn tí ọba wa padà sí lọ́wọ́ mọ́ nǹkan wà yàtọ̀. Ọlọ́run gbogbo àwa tó ti dá lọ́lá, gbogbo tó fi dá wa lọ́lá, Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dà lọ́dọ̀ máa fi dá wa lára o, tí wọ́n máa fi dá wa lára o. Á dùn báyìí tí a fi ti àyè ìbéèrè lẹ̀.
Àwọn tí wọ́n fi ní pẹ̀lú ìgbẹ̀yìn ìgbẹ̀yìn àtẹ̀kọ́ ìyá àbáwọn àti tí ó rí pé ṣé ó kú mò sàádé lọ́wọ́ àwọn wọn bí wọn lójú ayé àtẹ̀lé wọ́n ìtàgbà bá lẹ́sẹ̀ láyé yẹn á ní wọ́n wà lára wọn tàbí ẹ̀ nàìjíríà.
Àwọn tá a lè fi sọ pé wọ́n wà lára àwọn sàhábà ni pé tí wọ́n bá kéré débi pé wọn ò gbọ́ kẹ̀kẹ́ yẹn, orí sì dẹ lọ́mọ fún ọmọ mi látọdún 5. Ẹgbẹ́ nìkan bẹ́ẹ̀ náà àwọn sàhábà ó ní àkọlùtù mọ̀jàdà, mo ṣe làákàyè tí mo rẹ di omi dáhùn sọ́lá ń kó fò sẹ́nu báyìí, ọ̀dà mi sẹ́nu ọwọ́ kò sùkùsùkù lẹ́nu báyìí. Pé òun bí òun mú un lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sọ́lọ́ rẹ̀ sọ́lá láti sọ́lá kó fò omi sẹ́nu báyìí ó sì tún sóun lójú. Irúfẹ́ ẹni yẹn lè fẹ́ ní sọ̀hàbí tọ́lọ́ ti ṣe làákàyè débi kó lè ṣàlàyé àdébí rẹ̀ oríṣi. Tó bá yẹ fáwọn ẹni yẹn wà nínú fún bẹ́ẹ̀ sọ̀hábí ni wọ́n jẹ́ wọ́n kẹwàá náà àwọn ọmọdé náà àwọn sọ̀hábà. Níbi fáwọn kẹ́ lè sọ̀rọ̀ bí irú ọ̀rọ̀ ẹni yẹn ta sọ pé wọ́n sọ pé òun ṣe làákàyè kò sí ọmọdún 5 lọ. Ìyàwó sọ̀sọ́ lá ń kó fún omi sẹ́nu báyìí ó kó sùkùsùkùsù lẹ́nu ó dẹ̀ tún sí òun lójú. Ṣé ọkọ sọ̀rọ̀ lẹ́nu yẹn ó sì mọ̀ má ti fi alọ́dà sọ̀sọ́lá kò lè sí sọ. Sọ̀hábí yìí ìrọ̀ ní ìmọ̀ àrẹ́bẹ̀ mi tó jù bẹ́ẹ̀ lọ. Lẹ́nu mẹ́ta ìmọ̀ tó gbé sórí WhatsApp fún mi. Ọmọ ọdún 4 tó ṣáájú àwọn òbí rẹ̀ ké karawi. Bóyá ló tàgà yìí táwọn àgbàlagbà tó sẹ́yìn ẹ̀. Ramadan yìí náà ni 4 years. Ó ti hákọ̀ọ́ àn ọwọ́ àdìlẹ̀ mọ́. Lọ́wọ́ wé láwà ní ìwà ìkojú kúkúrú báyìí ìyẹn tiẹ̀ lè fẹ́ má rí pẹ́ nìkan wà wájú ẹ̀ tẹ̀lé wọ́n ti sútúrà ní. Sọ̀rọ̀ bó ti yé bẹ́ẹ̀ tí wọ́n tá máa fi ṣe òdiwọ̀n rẹ̀ fún torí àdìsí àwọn àfáà fi júwe ẹni tó jẹ́ sọ̀hárì ẹlẹ́ni tó nígbàgbọ́ sáré sọ̀sọ̀ náà. Ká ó rí ó pàdé ẹ̀ báyìí ó nígbàgbọ́ ó dẹ̀ kú lórí ìmọ̀lì. Á lè sọ pé rẹ̀ ṣẹlẹ̀ sẹ́ni ẹ̀. Sọ di ẹ̀ ń sìn. Òkè tí àlè sọ pé nkẹ́kẹ́ ti tọrọ ẹ̀yàn fún pé gbogbo nkẹ́ táwọn sọ̀sọ̀ lábá wí ń tẹ́tẹ́ tí ọba ti àkọ́kọ́ dẹ́sẹ̀ ìyẹn nìkan ló kù àlè wí yẹn. Ètí tó zamani lẹ́lẹ́wọ́jọ́ tí nǹkan tó jọ́nà yà àbáta gbólóhùn. Ṣùgbọ́n ìmọ̀ni yẹn kò sí pírọ́blẹ̀mù náà ọmọ kékeré ló ní sẹ́ẹ̀sì ó lé ní ìmọ̀ni tí ó yẹ rẹ̀ tó ti nígbà kó kò sí wàhálà kankan lórí ẹ̀. Wọ́n fẹ́ wà ní àwọn sáré kékeré pé àwọn tó kéré náà sùn kábà.
Gẹ́gẹ́ bí ní ẹ̀bá lọ sí máa ṣe ní ara. Ṣé bóyá ẹ̀mú wá láti ẹ̀kú bóyá wọlé láti yá. Lọ lórí káàdì gbà níbẹ̀ olùkọ́ àwọn ìtẹ̀lé wọlé tó wọlé. Òṣìṣẹ́ ọ̀pọ̀ bẹ́ẹ̀ bá ti lé. Bí irú ẹni bẹ́ẹ̀ tí àwọn tó bá yẹ pé lọ́dẹ̀ pa wọn láti ẹ̀rí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ló kọjá.
Àwọn tó bá jẹ́ mùsùlùmí tó wà bẹ́ẹ̀ mùsùlùmí náà tẹ̀lé yẹn. Èèyàn máa lọ kírun yẹn nílé ni àbí èyí ó dúró de àsìkò tó dáàbọ̀ yẹn náà. Torí pé kí àpẹẹrẹ kan tí mo gbọ́ sórí ìfẹ́ náà tó ti wá sí ọmọ ẹ̀yẹ àti àdúgbò yìí. Èyí nígbà tó ń gbọ́ ẹ̀gbọ́n mi ń gbọ́ lójú mi àá. Tó bá tẹ̀lé ti tẹ̀lé àbí báwo la ti bẹ̀rẹ̀.
Àlẹ́ yóò kírun pẹ̀lú ẹ̀, ìmọ̀ yóò kírun dèèyàn sásìkò rẹ̀. Èrò tó yẹ kí ọkọ̀ ìjẹ́ náà sí lára. Torí tí wọn bá kí ìyá ní. Ẹ̀rí tá ò sì ní sọ fún pé mo ti kírun o. Ọkẹ̀rẹ́ yìí tí mo tò yìí èmi ti kí sásìkò ẹ̀. Ìyá ni yóò máa padà jẹ lójú pálí. Yóò kè. Ṣùgbọ́n ọ̀run ti èèyàn ní èèyàn kẹ́wọ̀n pọ̀ òun ti rẹ́ fílà tí yóò wá kírun sásìkò rẹ̀ gẹ́gẹ́ sí èèyàn. Torí náà bí kí lẹ́yìn rẹ̀ yọ pa ẹ̀. Irú Hajjaj ṣe bẹ́ẹ̀ dáadáa. Wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sínú àwọn ẹ̀dọ́ pa wọ́n rà 24,000 wọ́n jẹ́.
Ọ̀rọ̀ bó ṣe lọ́sìn ẹgbẹ́ ní wípé wọ́n dúró pé tíwájú tí ìmọ̀ọ́mù ti débẹ̀ àwọn ọmọ rẹ̀ àwọn kan náà ní ti bọ́ bẹ̀ wọ́n ti pè é. Ìpele yẹn wà fún torí ìlú mẹ́rin. Ǹjẹ́ àwọn ọmọ wọ́n ti kírun sí bàbá wọn lásán yẹn? Wọ́n sọ pé ìmọ̀ọ́mù ló ti bọ́ bẹ̀ tó kírun yẹn. Táwọn ọmọ ogun lè gbé òkú wọn lẹ̀ láti lọ sí.
Kí ló dé gbogbo wọn ò tó? Kí ló gbogbo káàkiri yẹn? Gbogbo wọn tó lẹ́ẹ̀kan náà kí wọ́n sì panu pọ̀ fún lè mọ́kù kan. Wọ́n ẹ̀wọ̀n rẹ ló máa ń wí pé òkú ànẹ́bí tó kú ànẹ́bí bàbá àti yìí. Lẹ́yìn náà ní yí pé títòjíṣẹ́ ọlọ́wọ́ ọba wọ́n gbé jù sọ àwọn ọlẹ̀ sallallahu alaihi wasallam kọ́nà fi lè lójú. Torí ọ̀wọ̀ yẹn wà wá ọ. Yíkẹ́ òjíṣẹ́ ọlọ́wọ́ òun lè sọ wọn ò lè sọ̀rọ̀ bí wọ́n wà yìí ni o. A gbọ́dọ̀ tẹ̀ wọ́n lójú wọlé o. Ẹja tètè yẹjú dá yẹjú yìí o. Sàlálà tẹ wa. Ẹja yẹjú ìgbògbò oníkókó kọ́ má sí wàhálà kẹ̀kẹ́ mọ́. Òun ní tòjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Lórí afáàrí àwọn ẹ̀fọ́ kan gbé pé ara wọn yẹn ti wà ńlẹ̀ fọ́nà yẹn fi bí kókó. Bọ́lá bó dé ń sìn wọ́n á kírun àwọn ẹ̀fọ́ míì ní òde kì í ṣe fáwọn tó ti kí tẹ́lẹ̀ wọ́n tù. Ọ̀ á sẹ́nìkẹ́ tó tún sẹ̀tọ́ fún mọ́jà àwọn nìkan náà sallallahu alaihi wasallam. Àwọn tó bá kù tí wọ́n lọ kírun sí sáré tí wọ́n bá dé. Náà ní èsì haram. Àdìsí ẹni dúdú jẹ ló tó ń tọ́jú mọ́sálásí wa àdìsí wa ló sahih. Obìnrin dúdú tó máa ń tọ́jú mọ́sálásí. Àwọn ìṣọ̀tún láwọn kẹ̀ wọ́n mọ́sálásí wọ́n rí bí mọ́sálásí ìdọ̀tí lónìí kí ló dé wọ́n ní afẹ́ mi. Obìnrin tí ń tọ́jú rẹ̀ ti ẹ́ ọkùnbọ̀ nígbò wọn ni àlátàlẹ́ àná àwọn òpin ká má ti sọ́ọ̀bù yìí ní òtítọ́ lọ́wọ́ ti sin. Ẹ́ lẹ́yìn wá fi sọ fún mi ọdẹ ìṣó ń sáré rẹ̀ ìṣẹ́ Ọlọ́run tẹ́ tẹ̀lé wọn. Wọ́n sì dé bẹ́ẹ̀ wọ́n kérò sí ẹni yẹn. Wọ́n lẹ wo sáré yìí ó kún ìkìdá òkùnkùn ní tẹ́lẹ̀ tó lọ́rùn mi yìí Ọlọ́run ti sè mọ́lẹ̀ fún un. Tuntun bá ti ṣe sọlá kò sílẹ̀ ìjọ àwọn ẹ̀lẹ́ ti sọlá àti kọ́búrò kò sílẹ̀ ìdílé tó káàtó sọlá wọn bí ẹ̀sà yẹn. Gẹ́gẹ́ báwọn olùkọ́ ti ń jẹ́ oyè wa kì í sàwọn nìkan wọn dání. Wọ́n bá ti sọlá léṣe wọ́n lọ sí sọlá àti bẹ́ẹ̀. Lọ́rọ̀ bó ti bẹ́ẹ̀ ń sìn kí lọ sí sọlá àti bẹ́ẹ̀ ká lọ kírun yẹn. Ìmọ̀ pa wá sọ pé ìmọ̀mù kẹ́ ọ̀yá àwọn náà tún bọ́ bẹ́ẹ̀ ìmọ̀mù náà àwọn náà tún bọ́ bẹ́ẹ̀. Nígbò láàbò gbòkú lẹ̀. Bí àwọn mílíọ̀nù yẹn já tó lẹ́ẹ̀kan ọlọ́wọ́ bá ní forí jòkó wa. Gbogbo àtò lẹ́ẹ̀kẹ́ kálẹ̀ kírun tó kura Ọlọ́run gbà lẹ́rù ẹ̀kájú. Nígbà àwọn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀.
Àwọn ọmọdé òun ni táwọn ọmọ ti gbé ọ yìí ìdáhùn yẹn. Wọ́n ní pé tó sì yẹ kí òkè ṣẹ̀ṣà tó díyàn lọ́wọ́. Níbi pé asúlẹ̀ òfin sọ fún yẹn. Lẹ́yìn tí hadith wà yìí pé ẹni tá láǹsàrì bá bọ̀ ọkọ̀ di habit àmọ́ iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Ẹni tá láǹsàrì bá bọ̀ fún iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Hadith mi sọ yìí pé ka'annahu wutira an díẹ̀ tó ṣe kó pàdánù gbogbo ara díẹ̀ wọ́n lè fara sáré bọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala tó fi hafizu ala salawati wa salati al-wusta. Ẹ sọ̀rọ̀ àgàgà irun àárín. Ìkìrù khas ba'da al-'am nínú ìmọ̀ bàlágà ó ń sọ ẹ̀míyàn tó wà táwọn sọ̀sọ́ tó sẹ̀ máa sọ àwọn hadith. Ọwọ́ yẹ kí òfin sẹ̀kẹ́ kó díyàn lọ́wọ́ nípa pé kí ìrun àṣírí wa máa fi bọ́ fún yà àbí irun míì náà ní ọdẹ wa máa lọ kí sí àsìkò Maghrib. Tó náà wọ́n wá tẹ̀lé láì pé yóò sí ìkàsùrì wọ́n kí Maghrib lọ́wọ́. Ìjà tẹ̀mí wò jù ní pé kẹ́ni yẹ kó ṣe kí ni ọ̀pọ̀ kí àṣírí. Allahu a'lam bàbá kásùrì náà kọ́lọ́ bá wọn bí Maghrib kọ́lọ́ bá ní kọ́kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ gbà. Àní mọ́ mú kí Maghrib lọ́wọ́ òun wá fẹ́ kí àṣírí. Àṣírí yẹn òkè ló di lọ́wọ́ ní òjò òkè tó fi di àsìkò Maghrib tó fi ń sìn. Nínú ìgbà tó ti kíláàsì mẹ́lọ́dọ̀ àwọn ọ̀rẹ́lá náà rí pé èyí tó dáa jù ní pé irun màmúmu lè pọ̀ ju lèmọ́mù lọ, ṣùgbọ́n kí ti lèmọ́mù pọ̀ ju ti màmúmu lọ. Wọ́n ní nẹ́gọ́rùn nù ọ̀rọ̀ àárín ni wọ́n tí wọ́n jà wáṣà rẹ̀ ẹ̀ kọ́pọ̀ abẹ́ kí ti ìmọ̀mù kéré sí ti màmúmu. Irun màmúmu lè ṣe kéré ọ, ó lè ṣe kéré, ó lè kéré sí ti ìmọ̀mù náà tó fi dàbí al-masbuk, ṣùgbọ́n kí tí ìmọ̀mù wá ṣe kí ni o, ó kéré sí ti màmú, wọ́n ti lẹ́gọ́rùn ló nípa àwọn ẹni tó sọ pé ọ̀rọ̀ ìjà yìí tó ní ìdìwò yẹn yóò tẹ̀sí wá wàhálà gidi gan. Irú ẹ̀ náà wá ní ìmọ̀mù fẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ kí Maghrib, màmúmu fẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ kí asri, irun màmúmu ti pọ̀ ju ìmọ̀mù lọ, irun ìmọ̀mù ti ṣe kí ni o, ó ti kéré sí. Àrínú ọdún ọgbọ́n kó lè ṣe o, ṣùgbọ́n ó nídìí nẹ́gọ́rùn yóò tẹ̀sí wá wàhálà gidi. Láfirí nínú wọn tí wọ́n sọ wípé ojú ọ̀nà kan tí ò gbé náà jẹ òun ni kọjá sí pé irun lè mọ́mú bá ti kíni o, akéré sí ti kíni o màmú o tó báyìí pé irun lè mọ́mú pọ̀ ju ti màmú lọ àbí àyẹ̀wò láti rí yẹn tó màmú wa dà gẹ́gẹ́ bí kíni o, alimọ̀sùkò àyẹ̀wò bí èmi sì yọ dàbí alimọ̀sùkò lápẹẹrẹ nísì tẹ̀wọ̀n kọ́rọ̀ ẹni yẹn náà dàbí ọ̀rọ̀ yìí pé bí ẹni tí wọ́n ti kíra káàkiri sáájú ẹ̀ lọ́rọ̀ rẹ̀ ọ̀padà rí tí padà ń sẹ́ ní ẹ̀yìn irun. Ṣùgbọ́n kọ́ wá jáde pé
Àwọn tí ó jẹ ìrún tí a pè máa wọ́n bá tí wọ́n bá láwọn tó ní máa bá wọn àwọn
ẹ má da ọ̀dà òun ṣe rú. A sọ wípé kírun ìmọ̀ọ́mù ó kéré sí tẹni tó fẹ́ sùn lẹ́yìn lèmọ́mù. Ìyẹn gẹ́gẹ́ la sọ pé wọ́n lọ sọ pé ní nẹ́gọ́rùn nínú pé yẹn kẹrin òun. Torí ó sì wá wàhálà gidigidi. A tẹ̀sí máa wá àwọn àdìsí míì dábì kún lẹ́gbẹ̀ẹ́. Bí àwọn àdìsí sọ látòlù kọ́ fún kẹ̀kẹ́, á tẹ̀ máa kó mọ́. Torí ó sì wá wàhálà yẹn. Tó ti ń sìn, ìrun màmúmù pọ̀ ju ti lèmọ́mù lọ. Ìmọ̀mù àmúmù fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ kí fọ́. Lèmọ́mù fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ kí tírì. Ó fi ẹ̀gbẹ́ tí lèmọ́mù bá ṣe kí ni. Tó bá ti ṣe kí ni tó bá ti sálámọ̀ tẹ́ bá yẹn ní ìsìn. Wọ́n ti fẹ́ dàrú.
Ẹni sọ̀rọ̀ ẹ̀mí ti sọ̀rọ̀ ọjà wa. Mọ̀ ń bọ̀. Ń bọ̀ náà.
Èyí tó lè mú ọkọ̀ bóyá bẹ́ẹ̀ ní ilé èyí tí ìrẹ́jẹ mọ́kù tí wọ́n wá sí ìyá.
Ìṣáyà ìyẹn kẹ́ ni wọ́n fẹ́ sọ pé irú mò ń bọ̀ mò ń bọ̀. À ń gbé síra wọn ni sọ́ọ̀bùrà ìyá ẹ̀kọ́. Tí ọba jẹ́ mọ̀sùlùmí ìyẹn mu. Tó ṣe yí pé ìmọ̀ọ́mù ti sálámà. Tó di ẹ́ ń sìn ìrún èèyàn ó kù. Ìyẹn gẹ́gẹ́ mo fẹ́ sọ pé ìyẹn mu. Lọ́rọ̀ bó di ẹ́ ń sìn ìrún èèyàn máa kù. Ṣùgbọ́n èyí tó já sí wípé ìrún tí ó ti pé ń bọ̀ ìrún tí a ti pé tó di ẹ́ ń sìn bí irú àpẹẹrẹ tó mú wá nísìn ẹni tí ìmọ̀mù fẹ́ kí ìṣàyẹ̀ òun kí mọ́gírìbì òun ti kí mẹ́ta ṣe tẹ́ ìmọ̀mù ọ̀sẹ̀ wá dìde fún kí ni o ìyẹn ni òmu wájú òyìn náà làwọn olùmọ̀ sọ pé òun yẹn gẹ́gẹ́ lé ní wọn fẹ́ sọ. Náà. Ajá dúkẹ́ báyìí nísìn ẹni tó lọ òfin náà tó ti fi àṣírí bọ̀ tó ti ń sìn. Ẹlò nǹkan tó padà sí al-mahsul alayhi pé irun lè mọ́mú máa ṣe kí ni o wọ́n á ti sálámọ̀ irun tí ọ̀kẹ́ ọ̀kẹ́ ọmọ àdàbí kalimọ̀sibó kájá tó lè tò sẹ́yìn ọ̀ tó di ń sìn tó lè tò sẹ́yìn ọ̀ paríparí ọ̀rọ̀ yẹn mo ní kíjà máa mi ọ̀rọ̀ sẹ́ni yẹn ń sọ òun rárá tó nípa pé ẹ fẹ́ kí irun méjì tí ò ní bọ́ sásìkò rẹ̀ á sì ní ọ̀kọ́ sásìkò rẹ̀ mọ́gìrìbì náà tún fẹ́ bọ́. So báyìí ẹ kí aláǹsàrì yẹn mọ̀rọ̀ bó ti ń sìn
Wọ́n ká láti lẹ́yìn ọmọ gbé.
lẹ́yìn ẹni tí ń kí mọ́gìrìbì torí wọ́n dàbí alimọ̀sibó tó di ń sìn lè mọ́mọ́ wọn sálámọ̀ báyìí yọ àdìdì gẹ́gẹ́ bíi kíni o alimọ̀sibó akira kàkẹ́ torí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà wọ́n bá kú já sí wípé ẹ yẹn ni pé rákàkẹ́ ti wọ́n ti lọ tẹ́lẹ̀ nù aláǹsàrì ẹ ò pé tí wọ́n bá sálámọ̀ tí wọ́n fi pé pọ̀ títí ẹ̀kẹ́ ọ̀kẹ́ ìdí yóò kẹyọ̀ kẹyẹkẹ ti tẹ́lẹ̀ tó àwa dìde àti kékeré ọ akira kẹyọkẹ wallahu a'lam.
Àtúfẹ́ kẹfà wọlé sí ọ̀rẹ́ ọ̀rọ̀ kí lábẹ́ rẹ̀. Mo lọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kí wọ́n bíbí ní já máa láti gangan. Àwọn afẹ́ já sí ìgbè. Wọ́n lẹ́yìn ẹ̀sọ́ pé káwọn jọ yìí wọn káwọn bá wọn kí wọ́n gírídì. Kò yẹ bá wọn kí wọ́n gírídì.
Àti sọ pé òun ìpè ohun tẹ́ni yẹn máa ṣe fún èké òun ṣáájú ara wọn. Tó ohun tẹ́ni yẹn máa ṣe òun ni pé a tó sáfù sẹ́yìn lè mọ́mù tí kí mọ́gárì. Àwọn àníyàn làǹsàrì wa. Ọ̀rọ̀ bó ti bẹ́ẹ̀ ń sìn tí wọ́n bá ti sálámọ̀ fún mọ́gírìbì tiwọn wọ́n á sẹ́yọ̀ kẹ́ yòókù kálímọ̀sibò.
Ẹgbẹ́ ìgbẹ́lẹ́ rẹ̀ jẹ́.
Sọ́dí ń sìn kálímọ̀sibò bí ẹni tí wọ́n ti ṣáájú ẹ̀kẹ́ rájà tẹ́lẹ̀. Sọ yóò àti wàá kí mọ́gírìbì tẹ̀ Ọlọ́run gbà.
Ẹni àpẹẹrẹ ní a lè fún wa lórí mọ́gbìnrin àti ìṣàyè tó bẹ́ẹ̀ yẹ kí wọ́n kí ìṣàyè lọ́wọ́. Ìfẹ́ ibà wọ́n ní ìpẹ̀lú ní pé ẹni nẹ́tọ́ọ̀tù wà ní orí rẹ̀. Gẹ́gẹ́ bí kẹ̀kẹ́ bọ́ sọ pé bóyá ẹni ó kú kí ìdí ẹ̀ lọ jẹ kó tó ti lẹ́sùn lọ́yìn.
Bí irú yẹn bí irú ẹni tí mọ́gírìbì wà lọ́rùn rẹ̀ wọ́n sì ń fi ṣáyìn náà.
Wọ́n ti ẹ̀jẹ̀ ní pé bóyá kí ó kí mọ́ pípì. Lẹ́yìn tó wà ní wọ́n á pọ̀ wọ́n wọlé láì.
Ẹni kìíní kan yẹn
Ó dá ní wọ́n ti àbáwọn náà lè tó ìgbìmọ̀ táwọn ti tún kí ìṣúná àìsàn wọn.
bóyá lọ kí lọ́wọ́ àhàfẹ́.
ثم جماعة في نية صلاة المسجد فإذا قبل الإمام إذا رفع الرابعة قبل أنت الإنسان الثالثة يقرأ تشهد الإمام حتى يحكي ثم تصلون
Ẹ̀rì máa sọ wípé ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní wọ́n sọ fún lálàáfíà pẹ̀lú pé wọ́n jọ yín ọ̀rọ̀ sọ̀látùl khawf fún. Ibi yẹn máa retí ìmọ̀ọ́mù. Ọ̀rọ̀ bó ti yẹn ń sìn, etí lè mọ́mú bá ti padà ẹ mọ̀ pé ìrún lè mọ́mú máa kéré ọ̀fẹ́ tí ó di pé àádọ́ arọ́jọ́ yẹn kàṣà hàn ọ̀yàn tẹ́lẹ̀ lè mọ́ hátà yóò ká mi lọ́rọ̀ kí hátà yẹn tẹ́lẹ̀ o. Kúrò bó ti àyíká kámál ọ̀sánláwù yóò sálẹ̀ mọ́ àwọn.
Pẹ̀lú mọ́tò
Wọ́n lé kò sí ìyapa nípa pé ọ̀rọ̀ àníyàn ìyapa àbí kíní kan ṣe àbí sí ọ̀pá pọ̀. Ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n ní mẹ́rin àlàkà lèmi sọ pé lọ́gọ́rùn wà níbi òun gán eléyẹn ni lọ́gọ́rùn wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ọba ti wá wá pákọ́ rẹ̀ gẹ́gẹ́ bí àwọn afá àti sọ yẹn, ṣùgbọ́n dájú kí yẹn lo ọ̀rọ̀ wọn ọ̀pá jùlọ nìkan ló wá fi pé ayé lè ṣe hàjì lórí nígbà tí ó ti náà sùn. Wọ́n máa da púpọ̀ jù. Ọ̀rọ̀ méjì wọn lọ wáyé lórí ọ̀rọ̀ àkọ́kọ́ sọ pé òsì èsì. Èyí mọ́ mú ṣe kí ni o? Wọ́n kì í ṣayé lọ́wọ́ ìwọ́dẹ̀ ní gbèsè mọ́kùnrin. Ọ̀rọ̀ àkọ́kọ́ sọ pé òsì ṣe rárá. Tòlórí bí kò sí tàbí ṣùgbọ́n ìnú lè mọ́mú máa kún ẹyọ kẹfì ẹ̀dẹ̀ sì máa ṣe kí ni o? Àti pé kíní ìyá ya padà dà yóò tiẹ̀ padà di pé ìmọ̀mù lágbájá ìṣẹ́ ti lọ́tẹ̀ lílé mọ́mú ìmọ̀mù lọ́wọ́ àǹkalẹ̀. Àwọn tó ti jókòó ni àwọn sì wà lórí ìdúró tí wọn láì ṣe pé kírun oníjòkó gbà tí ọ̀gá nù. Ṣùgbọ́n wọ́n fèsì kan náà àwọn ọmọ bá ṣe bòye pé ọlọ́láàfin àpẹ ìgbà tó fún ọ̀rẹ́ ọlọ́wà àdá.
Ọ̀rọ̀ ìgbà làwọn ọ̀dọ́ ọ̀rọ̀
Àti mọ́tò jẹ́
ó ń pọ̀ láàrin àwọn wa tá a jẹ́ kí àwọn àpò pọ̀. Ó jẹ́ pé kí ní ẹ̀ kò bẹ́ẹ̀ sí aláṣà òṣèlú fún nígbà àwọn sàhábà tó ìtẹ̀yẹ ṣe. So ṣé ẹni tó bá jẹ gbèsè kí làwọn ohun tó lè tẹ̀lẹ̀ gẹ́ tí wọ́n fi bọ́mọ ẹ̀ lọ́wọ́? Tó ṣe pé wọ́n fi bọ́mọ ẹ̀ lọ́wọ́? Tí wọ́n fi bọ́mọ ẹ̀ lọ́wọ́ tí wọ́n tẹ̀sẹ̀ tó bọ́mọ ẹ̀ lọ́wọ́? Àti pé ẹni tí ò bá ní owó tó lè kẹ̀kẹ́ tí ò tọ́ lọ́wọ́ tí wọ́n kírun yẹn ni àti wọ́n bá ti wọ́n á fi lọ́rọ̀ òtúbà.
ẹni tí ọba ní wọ́n sọ̀rọ̀ kírun tọmọ lọ́wọ́ á ní kó kiri kọ́jà tí wàá foríjì Ọlọ́run. Wọ́n lọ́wọ́ ọba àlejò aláforíjì. Ọ̀rọ̀ bó ti ń sìn. Ṣùgbọ́n ká máa wá nǹkan ká kà sí lórí pé wọ́n sọ pé ó ṣẹ̀tọ́ ṣẹ̀tọ́. Eléyìí ní ìsọ̀rọ̀ àwọn olùmọ̀ nítorí kò sí lẹ́sùn lórí ẹ̀. Ọ̀rọ̀ bó ti ń sìn ọ̀rọ̀ àwọn olùmọ̀ ní tọ́jú ìsìn náà. Pẹ̀pẹ́ ńgbà tá a bá ti rí lẹ́sùn lọ́sìn yóò fi síbi òjò ọba sọ̀lẹ̀. Ọ̀rọ̀ bó ti ń sìn àdìrẹ́ rí àṣàrò tọ́jẹ́ kò kì í pé máa ń wáyé láàárín wọn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé àtúrù wọ́n tún lè àti
Ẹ bá wọn ti sọ ni ẹ. Ẹni ẹ pé yàrá àádọ́ ṣe òun ti fi síbi ráyè àkọ́kọ́ yẹn. Àwọn tí wọ́n sọ pé ọ̀wájà ìsìn rárá. Ìbẹ̀rẹ̀ àwọn bí. Lọ́dí ẹ̀ ṣùgbọ́n ìfún bá sọ̀rọ̀ tó máa fọwọ́ ọ̀gá ara. Lọ àwọn sọ sí bọ́lá láàfin àfihàn lè ṣe bẹ́ẹ̀ ọlọ́wọ́ àná. Ẹ má dára yín láwọn ẹbí sùúrù ẹbí sùúrù Ọyọ Ọyọ Ọyọ.
Pẹ̀lú ẹ̀sìn jẹ́ gbèsè irun, báyá bí ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin jẹ́ títí ọjọ́ kẹrin ìjọba lọ́jọ́ gbèsè irun ojúmọ́ kò rí kẹ̀kẹ́ àtẹ̀yọ́ jẹ gbèsè báyá ní ìjọba gbèsè irun àti lọ́rùn rẹ̀ àti gbèsè lọ́rùn rẹ̀ títí ọjọ́ kẹrin.
Ẹ̀rọ àmọ́ máa kí bọ́lá bá ti fún nígbà láyé. Wọ́n lè wọ̀ lẹ́sìn kọ́ sọ pé báyìí o, mo fẹ́ kírun jọ márùn-ún. Akin, mo fẹ́ kírun jọ mẹ́wàá, akin tí ó sì máa ṣe ní. Sẹ́mi rẹ̀ máa tún fóun ti kì í ṣùgbọ́n kì í ṣe pé lásìkò àsùbá ní ọ̀sán àsùbá àsìkò àyílà yóò kéye àsùbá àti àyílà. Náà
العصر العصر Wọ́n sì tí wọ́n ti lọ́wọ́ ṣàlàyé ẹ̀fẹ̀ tó bá kì í tó bá dé ilé tó àgbà mẹ́rin tí wọ́n kí lọ ká lè jáde kó lè lọ.
Ẹ̀gbọ́n ẹ̀mọ́ ilé ẹ̀mọ́ fi sọ pé òní ìdí kádà aláàbò ya ẹ̀kọ́ wa. Fẹ́rí ọ̀dà máa fi jáde kúrò nínú ìlàfù yẹn. Ẹ̀rí fún ọ̀dà mọ̀ sọ láti bẹ̀rẹ̀. Òun ni pé òun tó wà ń ta ni kéèyàn kì. Èrò tó yẹn wá tó wà ń ta kéèyàn kì. Tó bá ti kí dé, ó kí gbèsè ẹ̀ tó tẹ̀ wá kírun yẹn padà. Ìyẹn máa jẹ́ lẹ́sìn ọlọ́wọ́ gbà. Òun làwọn bá fi jáde wọ́n sọ kọ́dà kọ́dà torí wọlé. Ẹ àbí kò sí ásámì sí Hajj. Tọ́ba ti kí dé. Yá àfẹ́ kí wọ́n pè mí yóò kí irun tó bá wà lẹ́yìn Ọlọ́run àti náà.
Láti kóra pọ̀ nípa nípa àràwọ̀. Àwọn kéèké yẹn pọ̀ láwọn tó tí láwọn ìlú tó bí àwọn ilẹ̀ lárúbá yẹn tí wọ́n rí ìdá àwọn kírun. Kúrò àwọn tó bí àwọn 5 years, àwọn 4 years ní ilẹ̀ ìjẹ́yà lẹ́nu pé àwọn kékeré wọn
Èyí sọ̀rọ̀ ẹ̀yẹ lórí ẹ̀ àwọn yẹn nírò. Òun ni sọ̀rọ̀ ẹ̀yẹ lórí ẹ̀ wọ́n lọ́mọ kékeré tó ń sá sí kírun fáwọn yẹn pé bẹ́ẹ̀ dẹ́kọ̀ dáadáa irú yìí dáa sọ pé ọmọ ọdún 4 tí wọ́n ló kí sábà wí fáwọn yẹn. Kì í ṣe ọ̀rẹ́ yẹn fọ́mọ yẹn ni. Ọba àti ìṣá ìfún wọn. Kájí á sọ pé nẹ́bílà gẹ̀ níbẹ̀ fún wọn. Ìrún èyí sọ̀rọ̀ ẹ̀yẹ lórí ẹ̀ lábẹ́ ìsìlẹ̀ ọmọ ajẹ́ táwọn òbí ẹ̀. Bí ọmọdé tó lọ sí Hajj náà ni ọ̀bùnà ìbúrú. Àbẹ́ ti kẹ́ ti sìn kó tó bàlágà. Òbí ẹ̀ bá gba aládá yìí kẹ́ sọ̀rọ̀ ẹ̀yẹ tó.
Lábẹ́ àwọn ọmọ kéèké yẹn ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú wọn lẹ́bí ó pọ̀ lórí.
Gba àwọn ọmọ eléyọ̀ ní tirẹ̀. Ẹ ṣe bá àwọn ọmọ ọ̀dọ́ tiwa. Àwọn ọmọ ọ̀dọ́ tiwa lè máa sọ ọmọ bìkítà fẹ̀ tí ó dájú pé ọmọ yọ̀ ní tirẹ̀. Ó dájú dáadáa.